Praise the Lord.
Ké hallelujah.
Praise the Lord.
Ẹ ké hallelujah.
Praise the living Jesus.
Ẹ ké hallelujah.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run èyí tó tún mú wa rí ọjọ́ òní ní ayọ̀ àtàlàáfíà.
We thank the Lord has made us see today in peace,
A pa èyí tí ń ṣe ìṣòro èyí ọjọ́ kejì
especially today being the second day
nínú ìṣòro ọlọ́jọ́ 7 wa.
of our 7 days vigil.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí fún àánú tí a tún rí gbà.
We thank the Lord today for the mercy we've received.
Lórúkọ Jésù, a ò ní ṣe lásán.
In the name of Jesus, we shall not do in vain.
Níṣẹ́jú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
This minute, let us thank the Lord.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ẹ̀ lórí ayé wa, fún ìpamọ́ ẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Let us begin to thank the Lord for His mercy over our lives, for His protection over each and every one of us.
Láti January títí di ìṣẹ́jú yìí, àánú la rí gbà níwájú Ọlọ́run.
Since January till now, we have obtained mercy.
Ọ̀pọ̀ fẹ́ ṣe bí a ṣe ń ṣe láṣálẹ́ yìí tí ò ṣeé ṣe fún wọn.
So many wants to do like we are doing tonight, but we have obtained mercy from the Lord.
Ṣùgbọ́n àánú làwa rí gbà níwájú Ọlọ́run. Ẹ jẹ́ á lanu wa ní ìṣẹ́jú yìí.
Let us open our mouth this minute.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní gbé Ọlọ́run ga.
Let's begin to worship the name of the Lord.
Olúwa, o ṣé tó tún dá wa sí ọjọ́ òní.
Say, Lord, we thank you for preserving us tonight.
Àdúrà ọpẹ́.
Prayer of thanksgiving. In the name of Jesus, my Father.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us thank you.
Olúwa, o ṣé.
Lord, I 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 thank you.
Ọba tí ò jẹ́ ká sọ kankan nínú ẹ̀yà ara wa.
He that has not allowed us to lose any part of our body.
Ọba tí ò gbà fọ́tàá láti pa wá lára.
That has not allowed the enemy to afflict us.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
Let us thank the Lord tonight.
Olúwa, o ṣé o fún àánú rẹ lórí ayé mi, lórí ìdílé mi, lórí ọkọ mi, lórí ìjọ Ọlọ́run.
Let's say thank you, Lord, for your mercy over my life, over my family, over my especially upon the church of God.
Ẹ jẹ́ á dúpẹ́.
Let us thank you.
Olúwa, o ṣé.
Let's say, Lord, I thank thank you, Lord.
O ṣé. Olúwa, o ṣé.
Thank you, Lord. Lord.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayers in Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á jùmọ̀ jọ kọ orin yìí ká fi gbé Ọlọ́run ga ní àṣálẹ́ yìí.
Let us sing this song together in order to exalt the name of the Lord tonight.
Orin náà wí pé àwa náà kọ́, Ọlọ́run àwa ni.
The song goes thus.
Bí a ti ń gbàdúrà, à ń résì ayọ̀, ayé ń bá wa dúpẹ́ o. Àwa náà kọ́, Ọlọ́run wa ni. Ìwọ ń kọ́ o, èmi náà kọ́, Ọlọ́run àwa ni. Àwa náà kọ́, Ọlọ́run àwa ni. Bí a ti ń gbàdúrà, à ń résì ayọ̀, ayé ń bá wa dúpẹ́ o. Àwa náà kọ́, Ọlọ́run àwa ni. Ẹ jẹ́ á dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ Ọlọ́run.
Let us thank the name of the Lord once again.
Ọba tí ò jẹ́ ká sọmọ nù nínú ìrìn àjò ọdún yìí.
The Lord has not allowed us lose our children in the journey of this year.
Ọba tí ò jẹ́ káwa náà sọ ẹ̀mí nù nínú ìrìn àjò ọdún yìí.
The Lord has not allowed us lose our lives even in the journey of this
Bàtà ẹkún, bàtà ọ̀fọ̀, ọba tí ò jẹ́ kí wọ́n bọ́ sẹ́nu ọ̀nà wa.
Not being greeted
Ẹ jẹ́ á lanu ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us open our mouths and thank the Lord.
Àdúrà ọpẹ́. Bàbá mi ò, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us thank the Lord.
Olúwa, o ṣé.
Lord, I thank you.
Bàtà ẹkún, bàtà ọ̀fọ̀, ọba tí ò jẹ́ kí wọ́n bọ́ sẹ́nu ọ̀nà wa.
Lord, do not allow me
Bàtà òṣè, ọba tí ò jẹ́ kí wọ́n bọ́ sẹ́nu ọ̀nà wa.
Greetings of
Ẹ pẹ̀lẹ́ àná, ọba tí ò jẹ́ kó wù ìfọ̀ sí ní ìdílé wa lónìí. Olúwa, ò mà ṣe é.
Lord, I thank you.
Olúwa, ṣé o.
Lord, I thank you.
Olúwa, o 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 ṣé o.
Lord, I thank Lord, I thank
Olúwa, o ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ á ṣí Bíbélì wa sí Psalm 136.
Let us open our Bible to Psalm 136.
Psalm 136.
Psalm 136.
Ó wí pé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tó ṣeun rẹ̀ dúró láéláé.
Oh, give thanks unto the Lord for his good, for his mercy endureth forever.
Mo fẹ́ ká dúdúpẹ́ yẹn lẹ́ẹ̀kan sí i.
I want us to appreciate him once again.
Ẹ jẹ́ ká kọ orin ẹyọ kan tó bá wà ẹ padà yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Gbogbo ẹ̀ pàṣìṣe mi rẹ̀.
Erase my sins with your mercy.
Gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ níkàáwọ́ mi.
Every sin whatsoever in my life
Èyí tó ń dúró de kí n má rí òpin ọdún yìí.
that is waiting for me not to see the end of this year.
Èyí tó lè mú mi kí n gbàdúrà kí n má rèé sí ẹ̀ láṣálẹ́ yìí.
That will make me pray without answers tonight.
Olúwa, Dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó béèrè ẹ̀san lórí ayé mi.
Calling for vengeance upon my life.
Olúwa, dáríjì láṣálẹ́ yìí.
Lord, forgive me tonight.
Olúwa, fi àánú pàṣìṣe mi rẹ́.
Lord, erase my
Olúwa, fi àánú pàṣìṣe mi rẹ́.
Erase my sins with your mercy.
Olúwa, fi àánú pàṣìṣe mi rẹ́.
Erase my sins with your mercy.
Olúwa, fi àánú pàṣìṣe mi rẹ́.
Erase my sins with your mercy.
Olúwa, fi àánú pàṣìṣe mi rẹ́.
Erase your
Olúwa, fi àánú pàṣìṣe mi rẹ́.
Erase
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayers in Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á tún sáré sọ fún Ọlọ́run.
Let us tell it to God.
Olúwa, fẹ́ rí ọwọ́ agbára yín láṣálẹ́ yìí.
Lord, we want to see your mighty hands tonight.
Olúwa, ẹ sọ̀kalẹ̀ sáàárín wa.
Come into our midst.
Ẹ wá jẹ́wọ́ agbára yín.
Manifest your powers.
Ìwọ̀nba ìṣẹ́jú tá ó lò lóru yìí.
In the few minutes
Olúwa, ẹ wá gba àṣàkóso.
Lord, come and take Let us call prayers.
Ó yẹ ẹ já sọ́ di àdúrà.
In the name of My Father.
Bàbá mi o. Olúwa, a pè yín sọ̀kalẹ̀ sáàárín wa láṣálẹ́ yìí.
Come into our midst tonight.
Olúwa, ẹ gba gbogbo ògo.
Take all
Olúwa, ẹ wá jẹ́wọ́ agbára yín. Olúwa, ẹ jẹ́wọ́ agbára yín. Olúwa, ẹ jẹ́wọ́ títóbi yín. Níwọ̀n òru yìí, ẹ̀yin la fẹ́ rí láàárín wa. Olúwa, ẹ wá gba gbogbo ògo.
Manifest your power.
Láti bẹ̀rẹ̀ títí dé òpin.
From the beginning to the end.
Ẹ̀yin ẹ wá gba gbogbo ògo. Ẹ wá jẹ́wọ́ agbára yín. Olúwa, ẹ jẹ́wọ́ agbára yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayers in Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á tún sáré sọ fún Ọlọ́run.
Let us tell it to God.
Gbogbo àyíká àti agbègbè a fi lé yín lọ́wọ́. Tá bá rí gbogbo ẹ̀mí kẹ́mí tó ń tà tó ń rà ni.
Every powers that is buying and selling
Èyí tó lè fẹ́ tó lè fẹ́ dènà àdúrà wa lóru yìí.
that wants to hinder our prayers tonight.
Iná Ọlọ́run kó palẹ̀ wọn mọ́.
Fire of God Turn into prayers.
Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà lórúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Ọlọ́run ayérayé, a fi gbogbo àyíká àti agbègbè ilé yín lọ́wọ́.
My Father.
Ó yẹ gba àṣàkóso. Tá a bá rí gbogbo ẹ̀mí kẹ́mí tó ń tà tó ń rà, Olúwa, ó yẹ fi iná palẹ̀ wọn mọ́. Olúwa, fi iná palẹ̀ wọn mọ́.
Consume them by fire.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayers in Jesus' name, We exalt you.
Ọlọ́run agbẹ́yìnga, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa. Bí a ti ń lọ níṣẹ́jú, ẹ darapọ̀ mọ́ wa.
Going, go with us.
Gbogbo àwọn ikọ̀ tẹ́ ó lò ní àṣálẹ́, Olúwa, ó yẹ gba ọwọ́ wọn ṣiṣẹ́. Olúwa, ẹ ró wọn ní agbára. Ẹ̀mí mímọ́, ẹ ró wọn ní agbára. Ẹ̀mí mímọ́, ẹ ró wọn ní agbára. Lẹ́yìn ohun gbogbo, jálè fìyà tó gbó forúkọ yín lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín, àmín ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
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 A ti wà ní ìpele àkọ́kọ́ nínú àdúrà wa.
We are in the first section of prayer.
Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n máa sọ nípa ohun tí mo pè ní
By the grace of God, we'll be talking about
àwọn àṣírí tí ó yẹ kí n mọ̀ kí n tó wọ 2022.
Secrets I need to know before I enter into the year 2020.
Mímọ̀ àṣírí jẹ́ ohun tí ó ṣe pàtàkì ní ayé ènìyàn.
Knowing secret about something is important in life.
Nígbà tí o bá mọ àṣírí tó yẹ kó o mọ̀, ó máa jẹ́ kí ìrìn àjò rẹ kí ó smooth.
When you know some certain secrets, it will make your journey in life to be smooth.
Àwọn àṣírí tí ó yẹ kí a mọ̀,
Those secrets we need to know.
nítorí pé akọ̀wé rẹ̀ nínú ìwé Deuteronomy 29:29.
Because it is written in Deuteronomy 28 verse 29.
Ó ní àṣírí ń bẹ pẹ̀lú Ọlọ́run.
And the secret of the secret belongs unto the Lord.
Ó ní fún èyí tó fi hàn wá, ó jẹ́ tiwa àti ti àwọn ọmọ wa kí a lè pa òfin rẹ̀ mọ́.
Those things that He has revealed unto us, and our children that may keep His commandments.
Ọlọ́run sọ nínú ìwé Genesis
The Lord said in the book of Genesis,
chapter 18 verse 17.
chapter 18, verse 17,
Ó ní, ìjẹ́ èmi á ṣe ohun kan láì fi wọn ọ̀rẹ́ mi?
"Can I do a thing without showing to my friend?"
Tí a bá mọ àṣírí tó yẹ kí a mọ̀, ó máa pa wá mọ́ kúrò nínú ewu.
If we know some certain things, some secrets, it will keep us away from trouble.
Àwọn àṣírí àkọ́kọ́ tí ó yẹ kí o mọ̀ kí o tó wọ 2022.
Those secrets that you need to know before you enter the year 2022.
O ní láti mọ àṣírí ọ̀rẹ́ tí o fẹ́ bá rìn wọ 2022.
You need to know the secret behind friends that you need to keep.
O ní láti mọ àṣírí ọ̀rẹ́ náà.
You need to know the
Ṣé ọ̀rẹ́ aláṣeyọrí ni àbí ọ̀rẹ́ aláṣedànù?
Are they friends that are successful?
Àṣírí kejì tí o ní láti mọ̀.
Second secret that you need to know.
O ní láti mọ àṣírí agbára ọ̀tá rẹ.
You need to know the secret about the power of your enemy.
Àṣírí agbára ọ̀tá rẹ tí ó fẹ́ lò lé ọ lórí.
Secret of the power of your enemy.
Àṣírí tí o ní láti mọ̀.
Secret that you need to know again.
O nílò láti mọ àṣírí ibi tí o fẹ́ ibi tí your divine location.
You need to know the secret about your divine location.
Kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè ibi tí o fẹ́ gbé ní 2022?
What are the things happening around you in the year 2022?
Àwọn àṣírí yìí ó ní fi ṣe pẹ̀lú bí o ṣe máa ṣe rere ní 2022.
All these secrets determines your success in the year 2022.
Àwọn agbègbè kan wà tí ó máa ń gbé èèyàn mì,
There are some certain areas that swallow up glory,
bí ilẹ̀ Moabu.
Like the land of Moab.
Bí ilẹ̀ Moabu.
Like the land of Moab.
Àwọn ilẹ̀ kan wà tí ó máa ń mú kí tí ò kì í so èso rere.
There are some land that are not fruitful.
Amen.
Amen.
Àṣírí míì tó ní láti mọ̀.
Another secret that you need to know.
Àṣírí ọjọ́ kọ̀ọ̀kan.
The secret of each day.
Àṣírí oṣù.
The secret of the month.
Àṣírí ọ̀sẹ̀.
The secret of the week.
O ní láti mọ̀.
You need to know them.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let's pray.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Olúwa, àṣírí tí mo nílò láti mọ̀
Lord, that secret that I need to know
kí n tó wọ 2022.
before I enter into the year 2022.
Olúwa, fi wọ̀n mí.
Lord, reveal it to me.
Ẹ̀mí mọ́, fi wọ̀n mí.
Holy Spirit, reveal it unto me.
Mi ò fẹ́ sí ẹsẹ̀ gbé ní ní 2022.
Don't want to miss my step in the year 2022.
Olúwa, àṣírí tí mo nílò láti mọ̀.
Secret I need to know.
Ẹ̀mí mímọ́, fi wọ̀n mí.
Holy Spirit,
Ó yá, jẹ́ sọ́ di àdúrà. Orúkọ Jésù.
Father, in the name of My Father.
Bàbá mi o. Olúwa, àwọn àṣírí tí mo nílò láti mọ̀
Lord, secret I need to know
ní 2022. Olúwa, fi hàn mí. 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 Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name we are prayed.
Ìbá ti dáa kí Lọ́ọ̀tì kó ti béèrè àṣírí Sodom and Gomorrah.
It would have been good if Lot has asked about the secret of Sodom and Gomorrah.
Ìbá má ti yan ilẹ̀ yẹn.
He wouldn't have chosen that land,
Ṣùgbọ́n kò béèrè àṣírí.
but he did not ask about the secret.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Olúwa, ní agbègbè tí mo fẹ́ gbé ní twenty twenty two.
Lord, in the area I'm living in the year 2022, Holy Spirit, reveal the secret to me.
Ẹ̀mí mímọ́ ò fi àṣírí ẹ̀ hàn mí. Olúwa, kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè náà?
What are the things happening around here I'm living?
Olúwa, fi àṣírí agbègbè tí mo fẹ́ gbé ní 2022.
Lord, reveal the area I'm living unto me in the year
Olúwa, fi hàn mí. Ó yẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o. Olúwa, àṣírí agbègbè tí mo ní fẹ́ gbé ní 2022. Olúwa, fi hàn mí. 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 Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' mighty name we pray.
Akọ̀wé rẹ̀ nínú ìwé Dáníẹ́lì kejì orí 22.
Written in the book of Daniel chapter
Ó ní ó fi ohun ìjìnlẹ̀ àti àṣírí hàn.
He said he revealed
Ó mú ohun tí ó wà ní òkùnkùn. Ó mọ ohun tí ó wà ní òkùnkùn.
He knows things in the darkness, and there is light.
Lọ́dọ̀ rẹ̀ ni ìmọ́lẹ̀ wà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Àwọn ọ̀rẹ́ tí mo fẹ́ bá da ìrìn àjò pọ̀ ní twenty twenty two.
Those friends that I want to journey with in the year 2022.
Olúwa, jẹ́ kí n mọ àṣírí wọn.
Lord, let me know their secret.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit.
Mi ò fẹ́ bá àwọn ọ̀rẹ́ tí ó ń fawọ́ ẹni sẹ́yìn rìn.
I don't want to work with friends that will move me forward,
Àwọn ọ̀rẹ́ tí ó mú kí èèyàn ó dúró tiri sójú kan.
Friends that will make you to be on
Àwọn ọ̀rẹ́ tí ó mú ìjákulẹ̀ báyàn.
Friends that can make you
Olúwa, mi ò fẹ́ bá wọn da ìrìn àjò papọ̀ ní 2022.
I don't want to work with them in the year
Olúwa, fi àṣírí àwọn ọ̀rẹ́ tí a jọ máa rìnrìn àjò 2022 hàn mí. Ó yẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, àṣírí àwọn tí mo fẹ́ bá rìnrìn àjò 2022. Olúwa, fi hàn mí. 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 Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name we pray.
Arákùnrin kan rìnrìn àjò.
There's a man that is journeying,
Ṣùgbọ́n Ọlọ́run ti béèrè àṣírí ìrìn àjò náà.
and God has asked about the secret of his journey.
Ọlọ́run ti fi àṣírí ìrìn àjò náà hàn dírẹ́bà ẹ̀.
God has revealed the secret of the journey to him.
Ó wá ní ọ̀rẹ́ kan tó ń jìjọ ń lọ ìrìn àjò.
And he has a friend that they are journeying together.
Ó ní, "Ta nìyé?"
He said, "Who is this person?"
Ó ní, "Ọ̀rẹ́ mi ni."
He said, "It's my friend."
Ó sọ fún wípé kò yẹ, kò tọ́ láti bá ọ rìnrìn àjò.
And he told It's not good to work with you.
Ṣùgbọ́n ó yarí.
But he declined.
Nígbà tí wọ́n ń rìnrìn àjò yẹn lọ, arákùnrin yẹn park ọkọ̀ ẹ̀.
And as they were going, the man parked his car
Ó sọ fún, ó ní kí ó ní, "Mo fẹ́ fi nǹkan kan wọ̀n ọ́n."
and he told him he wants to show him something.
Ó jáde, ọ̀rẹ́ ẹ̀ jáde.
And he came down, came down together as they opened the boot.
Ìgbà tó máa ṣí boot, tó máa fi ẹrù tí ọ̀rẹ́ ẹ̀ dì tó fi hàn án.
And they opened their luggages.
Ìgbà tó máa tú ẹrù àkọ́kọ́,
As they opened the first luggage,
ó rí ìkùnà.
he saw he saw failure.
Tó máa rí ìkejì, tó máa rí ìkejì, ó rí ìjákulẹ̀, ó rí àìsàn, ó rí àléèbá, ó rí àléèbá.
As he was seeing the second one, he saw disappointment, he saw sickness.
He saw disappointment.
Ó rí àfààtó lọ́rẹ́ wa káwọ́ mọ́rí nítorí pé kò mọ àṣírí ẹni tó ń pè lọ́rẹ́.
He saw disappointment. And he put on his hand on his head. Because he couldn't know the
Olúwa, ta ni mo fẹ́ bá rìnrìn àjò wọnú 2022 Ẹ̀mí Mímọ́ fi àṣírí ẹ̀ hàn mí.
Who are those I want to journey with in the year 2022?
Olúwa, àṣírí tí mo nílò láti mọ̀ pẹ̀lú ẹni tí a jọ máa rìnrìn àjò ní 2022, Olúwa fi hàn mí kí n má bàa ṣàṣedànù. Olúwa fi hàn mí. Ó yá, sọ́ni àdúrà, orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o, ọ̀rẹ́ tí mo fẹ́ bá rìnrìn àjò ní 2022, Olúwa fi àṣírí hàn mí kí n má bàa ṣàṣedànù. Olúwa fi hàn mí, Olúwa fi hàn mí, Olúwa fi hàn mí, Olúwa fi hàn mí. Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' mighty name.
Bíbélì sọ nínú ìwé Ámósì
Bible says in the book of Amos, chapter 3, verse 7.
chapter 3 verse 7. Ó ní, ǹjẹ́ Ọlọ́run á ṣe ohun kan láì fi wọn wòlíì rẹ̀?
Can the Lord does a thing without showing his prophet?
Ẹ já sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Ọlọ́run máa ń fi àṣírí wọn àwọn tó bá bẹ̀rù rẹ̀.
God shows his secret to those that fear him.
Olúwa, mo fẹ́ mọ àṣírí ọjọ́ kọ̀ọ̀kan.
Oh Lord, I want to know the secret of each day.
Mo fẹ́ mọ àṣírí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan.
I want to know the secret of every week.
Mo fẹ́ mọ àṣírí oṣù kọ̀ọ̀kan.
I want to know the secret of every month.
Tí o bá mọ àṣírí ọjọ́ kọ̀ọ̀kan, oṣù kọ̀ọ̀kan, ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, wọ́n rí ọjọ́ tó ò ní rìn, tó ò ní jáde.
Know the secret of every week, the month, the weeks. You will know when you are supposed to go out and not. And when you are supposed to go out.
Wọ́n rí ọjọ́ tó ò ní jáde.
You will know when you are supposed to go out and when you are supposed to go out.
Lọ́jọ́ tí ìta fẹ́ mu ẹ̀jẹ̀.
Whenever there is going to be an evil,
Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí n mọ àṣírí rẹ̀.
Let me know your secret.
Olúwa, fi àṣírí rẹ̀ hàn mí kí ìrìn àjò 2022 kí ó lè pé mi.
Reveal your secret unto me. That the year of 2022 might be fruitful for me.
Olúwa, kí ìrìn àjò náà kí ó lè pé mi.
That the year might be fruitful unto me.
Olúwa, fi àṣírí rẹ̀ hàn mí.
Reveal your secret unto me.
Ó yẹ sọ di àdúrà.
Let's turn it to prayer.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, fi àṣírí rẹ̀ hàn mí.
Reveal your secret unto me.
Kí ìrìn àjò 2022 kí ó lè pè mí.
That the year of 2022 might be fruitful for me.
Olúwa fi hàn mí. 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 Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
Let's tell to God again.
Olúwa, ilé wo ni ò yẹ kí n wọ̀
Which house am I not supposed to enter?
kí n má bàa forí kógun ní 2022?
That I may not endanger myself in the year 2022.
Olúwa, fi àṣírí ilé náà hàn mí.
Lord, reveal such houses to me.
Ẹ̀mí Mímọ́ fi hàn mí.
Reveal such houses to me.
Ó yá, sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, àwọn ilé tí ò yẹ kí n wọ̀, àwọn ilé tí ò yẹ kí n wọ̀ kí n má bàa forí kógun ní 2022.
These are those houses I'm not supposed to enter. Those houses I'm not supposed to enter.
Olúwa fàṣírí hàn mí. Olúwa fi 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 hàn mí. Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name we pray.
Ìrìn àjò tí ò yẹ kí n rìn
Those journeys I'm not supposed to embark on in the year 2022.
ní 2022 kí n má bàa wọnú ìgbèkùn lọ.
That I may not go into bondage.
Olúwa fi àṣírí hàn mí.
Father, reveal it unto me.
Ẹ̀mí Mímọ́ fi hàn mí.
Holy Spirit, reveal it unto me.
Ẹ jẹ́ sọ́ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, àwọn ìrìn àjò tí ò yẹ kí n rìn ní 2022 kí n má bàa wọnú ìgbèkùn. Olúwa fi hàn mí. Olúwa fi hàn mí. Olúwa fi hàn mí. Olúwa fi hàn mí. Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name we pray.
Olúwa, òwò tí ò yẹ kí n ṣe, àwọn iṣẹ́ tí ò yẹ kí n ṣe,
Those business are not Those work are not supposed to embark on.
kí n má bàa wọnú ìdè, kí n má bàa wọnú ìgbèkùn ní 2022.
I am not going to
Olúwa fi àṣírí hàn mí. Ó yẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, àwọn iṣẹ́ tí ò yẹ kí n ṣe, àwọn òwò tí ò yẹ kí n ṣe ní 2022.
Those work are not supposed to Those business are not supposed to put my investment on in the year 2022.
Olúwa fi àṣírí hàn mí.
Lord, reveal it unto me.
Olúwa fi hàn mí.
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 Reveal it unto me.
Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name we pray.
Ọ̀tá bí ọ̀rẹ́ tí ó fẹ́ darapọ̀ mọ́ ìrìn àjò mi
Friends like enemy that may want to journey with me
Ní 2022, Olúwa fi àṣírí ẹ̀ hàn mí.
In the year 2022, Lord, reveal their secret unto me.
Olúwa fi àṣírí ẹ̀ hàn mí.
Reveal their secret unto me.
Kí n má bàa darapọ̀ mọ́ ìrìn àjò náà.
That I may not go into such journey.
Ó yá, sọ́dọ̀ àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ọ̀tá bí ọ̀rẹ́ tó bá darapọ̀ mọ́ ìrìn àjò mi ní 2022, Olúwa fi àṣírí hàn mí.
My Father.
Olúwa fi àṣírí hàn mí. Olúwa fi àṣírí hàn mí. Orúkọ Jésù ní a gba àdúrà.
In Jesus' mighty name we pray.
Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
I pray for everyone listening unto us right now.
Àwọn ìrìn àjò tí ò yẹ kí o rìn ní 2022, mo gbàdúrà lórúkọ Olúwa, Olúwa yóò fi àṣírí ẹ̀ hàn ọ́.
Those journeys that are supposed to embark on in the year 2022. I pray for you. In the name of Jesus.
Ilé tí ò yẹ kí o wọ̀, ọjọ́ tí ò yẹ kí o jáde ní 2022, Olúwa yóò fi àṣírí ẹ̀ hàn ọ́.
Those houses are not supposed to go Those things are not supposed to go out. In the year 2022.
Mo gbàdúrà, àwọn ìrìn àjò tó máa ń mú ẹ̀mí lọ lójijì, àwọn ìrìn àjò tó máa ń pa àyànmọ́ run, lórúkọ Jésù, àtiwọ́ àti ìdílé rẹ ní 2022, ó ní bá wọn rèé, ó ní bá wọn rèé.
I pray. Those journeys that may take one's life Those journeys that may kill your destiny. In the name of Jesus, and your family. In the year 2022, Embark on it.
Ẹ jẹ́ gbàdúrà tó kẹ́yìn yìí.
Let's pray the last prayer.
Olúwa, ọ̀rọ̀ tó yẹ kí n sọ ní 2022 kí ayé mi kí ó lè fògo fún orúkọ rẹ.
Lord, those words I need to say in the year 2022, that my life can give glory unto you.
Ẹ jẹ́ gbàdúrà yẹn dáadáa.
Let's pray that prayer very well.
Ọ̀rọ̀ tó yẹ kí n sọ ní 2022 kí ayé mi kí ó lè fògo fún orúkọ rẹ.
Those words I need to say in the year 2022, that my life might give glory unto you.
Olúwa fi àṣírí ẹ̀ hàn mí kí n lè sọ ní àkókò tó yẹ kí n sọ.
Lord, reveal it unto me. That I might be able to say it at the right time.
Ó yẹ sọ di àdúrà.
Let's go Father, in the name of My Father, Lord, those words I need to say
Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ọ̀rọ̀ tó yẹ kí n sọ ní àkókò tó yẹ kí n sọ kí ayé mi kí ó lè fògo fún orúkọ rẹ.
at the right time I need to say.
Olúwa fi àṣírí hàn
Olúwa fi àṣírí hàn mí. Olúwa fi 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 àṣírí ẹ̀gbọ́n. Olúwa fi àṣírí hàn mí. Olúwa fi hàn mí. Olúwa fi hàn mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ó bá ní àdúrà ní àṣálẹ́ yìí.
I pray tonight, both you and I,
Àtèmi àti ẹ̀yin. Ọ̀tá wa fẹ́, ọ̀tá wa kọ̀.
Our enemy likes it or not.
Orin ọpẹ́ láti parí ọdún yìí.
We are ending this year with a song of joy.
Ìrìn àjò tí ọ̀tá ń rìn lórí ayé ẹ lópin ọdún yìí.
The journey the enemy is embarking on over your life.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó máa jẹ̀bi gbẹ̀yìn ni.
It shall be in vain.
Ìpele àdúrà kejì ni a wà yìí.
We are in the second section of prayer.
Kí ni mo pe àkọlé àdúrà náà?
What did I title the prayer?
Ọlọ́run ààbò.
The God of protection.
Ṣé o mọ̀ pé ọdún yìí ó ti parí?
You know, this year has not ended.
O dẹ̀ ní ìdààbò Ọlọ́run.
And you need the protection of God.
Ọ̀pọ̀ la jọ ṣe ọdún Christmas ní àná.
So many people we celebrated together yesterday.
Ó múra ṣe ti 31st lọ́wọ́ báyìí.
They are preparing for the 31st,
Ṣùgbọ́n sábà kò sí láyé mọ́.
but currently they are no more.
Olúwa dáàbòbò èmi àti ẹ lọ́jọ́ tí òní.
The Lord preserved you and I to today.
Bíbélì wípé áńgẹ́lì Olúwa ó yí àwọn tó bẹ̀rù ẹ̀ ká.
The Bible says the angels of God encompassed round about them that fear him.
Ẹ ká sáré wo ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Can we examine the word of God?
Psalm 91, Psalm 91,
In the book of Psalms, chapter 91,
verse 9 to 11.
from verse 9 to 11.
Psalm 91.
The book of Psalms, chapter 91.
Nítorí ìwọ Olúwa.
Amen.
Amen.
Ẹ jẹ́ kí wá sí Bíbélì yẹn.
Let us all open our Bible there.
Psalm 91, 9 to 11.
The book of Psalms 91 from verse 9 to 11.
Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi.
Ìwọ ti fi Ọ̀gá ògo ṣe ibùgbé rẹ.
Ìwọ ti fi Ọ̀gá ògo ṣe ibùgbé rẹ.
Búburú kan kì yóò ṣubú lù ọ́.
Ẹ kà síwájú mà.
Bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ.
Amen.
Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀.
Nítorí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀.
Nítorí rẹ.
Nítorí rẹ.
Láti pa ọ́ mọ́.
Láti pa á mọ́.
Ní ọ̀nà rẹ gbogbo.
Amen.
Amen.
Ẹ ká ṣàmì mẹ́ta tó rọ̀ yẹn o. Amen. Amen. Amen.
Hallelujah. Ẹ ká jọ kọrin yìí.
Let us sing this song together.
Ààbò, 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 ààbò rẹ o bàbá, nílé lóko lọ́nà odò, ààbò rẹ bò mí o.
Ààbò, ààbò, ààbò.
Bàbá, ààbò, ààbò rẹ o bàbá, nílé lóko lọ́nà odò, ààbò rẹ bò mí o. Ààbò, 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 ààbò rẹ o bàbá, nílé lóko lọ́nà odò, ààbò rẹ bò mí o. Ààbò, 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 ààbò rẹ o bàbá, nílé lóko lọ́nà odò, ààbò rẹ bò mí o. Nílé lóko lọ́nà odò, ààbò rẹ bò mí o.
Ilé lóko lọ́nà odò, ààbò rẹ bò mí o.
Nílé lóko lọ́nà odò, ààbò rẹ bò mí o.
Nílé lóko lọ́nà odò, ààbò rẹ bò mí o.
Ẹ já gbórúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Can we call the name of Jesus once?
Bàbá mi o.
Say, my Father.
Jọ̀ọ́ gbàdúrà yìí dáadáa.
Please pray this prayer very well.
Gbà á pẹ̀lú ìbínú mímọ́ ni.
Pray with holy anger.
Olúwa, èyí tó kọ́dún ìparí,
Lord, for the remaining days left in this year, both I, my children, my wife, angel of protection, Let your protection be upon us.
àtèmi o, àtọmọ mi o, àtaya mi o, áńgẹ́lì ààbò, máa dáàbò rẹ bò wá. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name My Father.
Bàbá mi o. Olúwa, èyí tó kọ́dún ìparí o, àtèmi àtọmọ mi àtaya mi, Olúwa dáàbò rẹ bò wá, máa dáàbò rẹ bò wá, ààbò rẹ fi bò wá, o ààbò rẹ fi bò wá, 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 máa dáàbò rẹ bò wá, áńgẹ́lì ààbò rẹ, máa dáàbò rẹ bò wá, máa dáàbò rẹ bò wá.
Angel of Please, Let your protection
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ já porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus once.
Bàbá mi o.
My Father, Lord,
Olúwa. Ikú ọmọ tó kù nínú ọdún yìí.
For the death left in this year, Death of wife left in this year, Death of our husband left this year.
Ikú aya tó kù nínú ọdún yìí. Ikú ọkọ tó kù nínú ọdún yìí. Ìṣẹ̀dá mi kọ̀. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of
Bàbá mi o. Olúwa, ikú ọmọ tó kù nínú ọdún yìí. Ikú aya tó kù nínú ọdún yìí. Ìṣẹ̀dá mi kọ̀. Ìṣẹ̀dá mi kọ̀ o. Ìṣẹ̀dá mi kọ̀. Ìṣẹ̀dá mi kọ̀. Ìṣẹ̀dá mi kọ̀. Ìṣẹ̀dá mi kọ̀. Lórúkọ Jésù. Olúwa, ìṣẹ̀dá mi kọ̀. Ìṣẹ̀dá tèmi kọ̀. Ìṣẹ̀dá mi kọ̀. Ìṣẹ̀dá mi kọ̀. Olúwa, ìṣẹ̀dá mi kọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Bá a ṣe gbàdúrà yẹn rèé.
This is the way we would pray.
Á porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus.
Á pe bàbá mi pẹ̀lú rẹ̀.
My Father will follow.
Á pe Ọlọ́run ààbò.
You will say, Oh God of protection.
Á sọ fún Ọlọ́run pé mo kọ̀ láti fẹkún parí ọdún yìí.
You will tell it to God. I refuse to end this year with tears.
O mo kọ̀ láti fi ẹkún parí ọdún yìí.
I refuse to end this year with tears.
Ọlọ́run ààbò.
Oh God of
Dáàbò rẹ bo ìdílé mi.
Let your protection be upon my family.
Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name
Bàbá mi o. Ọlọ́run ààbò. Mo kọ̀ láti fẹkún parí ọdún yìí o.
I refuse to end
Lórí ọmọ, lórí aya mi, lórí ìdílé mi. Ọlọ́run ààbò. Dáàbò rẹ bò mí. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Olórin kan wípé ikú bá ń lọ níwájú, bàbá má má jẹ́ ń lékú bá.
Song says,
Bí kú bá ń bọ̀ lẹ́yìn mi o, ọba máa jẹ́ ó bá mi. Ẹ jẹ́ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus.
Èyí tó kọdún ìparí.
For the remaining days left in this year, if death is going for, Lord, Lord, not allow me encounter If it's coming behind me, do not allow it come to me.
Bí kú bá lọ níwájú, Olúwa, má jẹ́ ń bá. Tó bá ń bọ̀ lẹ́yìn mi, má jẹ́ ó bá mi. Ọlọ́run ààbò, dáàbò rẹ bò mí.
Oh God of protection. Let your blessing
Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, bí kú bá lọ níwájú, má jẹ́ ń bá.
Death is moving. Do not allow me encounter.
Tó bá ń bọ̀ lẹ́yìn mi, má jẹ́ ó bá mi o.
Coming behind me.
Ọlọ́run ààbò, dáàbò rẹ bò mí. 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 Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Olórin kan kọrin kan wípé, mo ti fayọ̀ bẹ̀rẹ̀, ayọ̀ ni ó fi là á já.
There's a song that says,
Mo máa ti fayọ̀ bẹ̀rẹ̀, ayọ̀ ni ó fi là á já o. Abaniláyọ̀ jẹ́ kò ní bayọ̀ mi jẹ́ lọ́dún tuntun o. Ayọ̀ ni ó fi là á já. Ẹ já pọ́nrọ́ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus once.
Bàbá mi o, Olúwa, orin ọpẹ́ mo fi bẹ̀rẹ̀ ọdún yìí.
Say, my Father, Lord, I have started this year with a song of joy.
Orin ọpẹ́ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí.
I have started this year with a song of
Má jẹ́ n fi ìbànújẹ́ parí rẹ̀.
Allow me any sorrow.
Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of
Bàbá mi o, Olúwa, orin ọpẹ́ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí. Olúwa, jẹ́ fi ìbànújẹ́ parí rẹ̀ o. Orin ọpẹ́ ni mo fi bẹ̀rẹ̀ ọdún, Olúwa. Olúwa, tèmi àti ìdílé mi, àtọmọ mi. Olúwa, orin ọpẹ́ láti bẹ̀rẹ̀ ọdún yìí. Má jẹ́ fi ìbànújẹ́ parí rẹ̀. Orin ọpẹ́ láti bẹ̀rẹ̀ ọdún yìí. Olúwa, má jẹ́ fi ìbànújẹ́ parí rẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ ká tó àdúrà ẹ bàbá yìí.
Let's pray like this.
Ẹ jẹ́ àpọ̀lọpọ̀ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus.
Bàbá mi o.
Say, my Father, both I, my wife, My children, the dancing and joy We've started with this year.
Àtèmi, àtaya mi, àtọmọ mi. Ijó àti ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí. Má jẹ́ ká fi ìbànújẹ́ parí rẹ̀.
Do not allow us end it with sorrow.
Ijó àti ayọ̀
We've started this year with dancing and joy.
la fi bẹ̀rẹ̀ ọdún yìí.
Started it with it.
Bíbélì wípé ó ní yóò fi àṣẹ, yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀
The Bible says, He shall command his angels to take charge over us.
láti dáàbò rẹ̀ bò wá. Olúwa, èmi àti ẹbí mi, ijó àti ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí.
Lord, both I and my family, dancing and joy. Started with this year.
Má jẹ́ ká fi ìbànújẹ́ parí rẹ̀ tọmọtọmọ. Gbogbo èèyàn, ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, èmi àti ẹbí mi, ijó àti ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí.
I and my family. Started this year with and joy.
Má jẹ́ ká fi ìbànújẹ́ parí rẹ̀ o.
Not allow us any sorrow.
Má jẹ́ ká fi parí rẹ̀ o.
Do not allow us any
Má jẹ́ ká fi parí rẹ̀ o. Má jẹ́ ká fi parí rẹ̀ o.
Do not allow us any
Ijó àti ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí.
This year.
Àtọmọ mi, àtaya mi, má jà fi ìbànújẹ́ parí rẹ̀ o.
Both my children and my wife. Do not allow us any Do not allow us Do not allow us any
Má jà fi ìbànújẹ́ parí rẹ̀ o. Má jà fi ìbànújẹ́ parí rẹ̀ o. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ já orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus once.
Bàbá mi o.
Say, my Father.
Ẹ̀ka àwa káwa méjì sórí báyìí pé Olúwa, ìṣẹ̀dá mi kọ ẹkún òpin ọdún.
You place your hand on My Creator rejects end of the year tear.
Ìṣẹ̀dá mi kọ ẹkún òpin ọdún.
My Creator rejects tears in the end of the Over my child, over my wife, over my loved ones.
Lórí ọmọ mi, lórí aya mi, lórí àwọn Afẹ́nifẹ́re mi. Ìṣẹ̀dá mi kọ ẹkún òpin ọdún. Gbogbo èèyàn, ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of
Bàbá mi o, ìṣẹ̀dá mi kọ ẹkún òpin ọdún o.
Lórí ọmọ mi ní, lórí aya, lórí afẹ́nifẹ́re mi, lórí ẹbí mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ìṣẹ̀dá mi kọ̀ ẹkú òpin ọdún. Ìṣẹ̀dá mi kọ̀, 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 ìṣẹ̀dá mi kọ̀. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ bá mi kẹsẹ̀ 11 yẹn mà.
Can we read that verse 11?
Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀.
Nítorí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀.
Nítorí rẹ̀.
Nítorí mi.
Láti pa wọ́n mọ́ ní ọ̀nà rẹ gbogbo.
Amen. Hallelujah.
Hallelujah.
Májẹ̀mú Ọlọ́run fún àníyàn nínú ọdún yìí o.
That is the covenant of God for our life.
Ó ní yóò pa ó tó pé ó máa pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀
He said he will command his angel
láti pa á mọ́ ní ọ̀nà wa gbogbo.
take charge over us in all our
Tá a bá ń sùn, á máa pa wá mọ́.
When we sleep, he will preserve us.
Tá a bá ń jẹun, á máa pa á mọ́.
When we are eating, he will
Nínú ìrìn àjò, á máa pa á mọ́.
In our journey, he will keep us.
Níbi tá a wà, á máa pa á mọ́.
Wherever we are, he will keep us.
Níbi tá ò sí, á máa pa á mọ́.
Where we are not,
Ẹ jẹ́ á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ní ìtókọ̀ọ́dún ìparí,
My Father, And for the main days left for this year, for the main days left for this year,
ní ìtókọ̀ọ́dún ìparí, tí mo bá lọ níwájú, áńgẹ́lì á máa tẹ̀lé mi lọ.
If I'm moving forward, let your angel go
Tí mo bá ń bọ̀ lẹ́yìn, áńgẹ́lì á máa tẹ̀lé mi lọ.
Come back, let your angel come with me.
Ní ọ̀tún mi, áńgẹ́lì á wà pẹ̀lú mi bẹ́ẹ̀.
On my right hand, let your angel be with me.
Ní òsì mi, áńgẹ́lì á wà pẹ̀lú mi bẹ́ẹ̀.
On my left hand, let your angel be with me.
Gbogbo èèyàn, yẹ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ní ìkókò ọdún parí, tí mo bá lọ níwájú, áńgẹ́lì Olúwa máa tẹ̀lé mi lọ o.
As I go, Go before me.
Tí mo bá lọ lẹ́yìn, áńgẹ́lì Olúwa máa tẹ̀lé mi lọ.
When I'm coming back,
Tí mo bá lọ́tùn, áńgẹ́lì Olúwa máa tẹ̀lé mi lọ.
on my right hand,
Bí mo bá lòsì, áńgẹ́lì Olúwa máa tẹ̀lé mi lọ o.
on my left hand,
Máa wà pẹ̀lú mi o. Dúró tì mí, yí mi ká. Olúwa, yí mi ká o. Olúwa, dúró tì mí. Olúwa, wà pẹ̀lú mi o. Jésù Olúwa wa.
In Jesus'
Ọlọ́run ààbò.
Oh God of protection.
Ó ní yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti yí wa ká.
He said, He shall give his angel charge to surround us.
Ìyẹn túmọ̀ sí pé ìyẹn túmọ̀ sí pé nínú ìrìn àjò wa, áńgẹ́lì ó wà pẹ̀lú wa.
It means, it means in our journey, Angel of God will be with us.
Nígbà gbogbo.
Always.
Ó ń dúró tì wá.
He's always with us.
Ó ń ṣọ́ wa.
He's preserving us.
Kò fi wá sílẹ̀.
He never I will pray once again.
Ẹ jẹ́ gbàdúrà lẹ́ẹ̀kan sí. Olúwa.
Lord.
Àníṣe Olúwa.
Lord.
Àníṣe pé kí Olúwa kọ́dún tó parí, áńgẹ́lì Olúwa yí ìdílé mi ká.
Lord, I pray before the end of this year, angel of God, Surround my family.
Ọfà ọ̀tá.
Out of the enemy.
Ọfà ọ̀tá.
Out of the enemy.
Má jẹ́ ó bà wá.
Not let locate us.
Bọ́tàá bá gbógun níwájú, tó bá gbógun lẹ́yìn, jẹ́ kó fọ ọ̀rọ̀ ṣera wọn.
When the enemy are waging war, at the back, Let it come upon themselves.
Áńgẹ́lì Olúwa yí ìdílé mi ká.
Angel of God,
Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Jésù. Bàbá mi o, Olúwa, ní ìtókọ̀ọ́dún, áńgẹ́lì Olúwa máa yí mi ká o. Ọfà ọ̀tá kó má ṣe bà mí. Kí ọfà ọ̀tá kó má ṣe bà mí. Ní ìtókọ̀ọ́dún ìparí, áńgẹ́lì Olúwa yí ìdílé mi ká o. Yí ìdílé mi ká o. Yí mi ká o. Kí ọfà ọ̀tá kó má ṣe bà mí. Olúwa, áńgẹ́lì Olúwa yí ìdílé mi ká o.
Olúwa wa.
Jesus' name, our Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. I say in the name of the Lord,
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí nínú àdúrà yẹn.
As we have prayed,
Áńgẹ́lì Olúwa, akọ́nà Ọlọ́run pé áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká.
So the angel of the Lord take charge of those that fear him.
Lórúkọ Jésù, láti òní yìí lọ, áńgẹ́lì Ọlọ́run ṣe ààbò lórí yín.
From today, Angel of the Lord shall guide over your life.
Ìpele àdúrà kẹta la wà yìí.
Third prayer section that I have titled, that I have titled,
Èyí tí mo pè ní, mo pe àkọlé rẹ̀ ní Orí ọ̀fẹ́ láti jẹ́ ẹni tó dára sí i
Grace to be a better person.
ní 2022.
Year 2022.
Orí ọ̀fẹ́ láti jẹ́ ẹni tó dára sí i
Grace to be a better person.
ní 2022.
Year 2022.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kí n mú dá wa lójú.
Let me bring something to our understanding.
Kò sí ipò tá a lè wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
There are no position we are currently.
Yàrá sì wà fún wa láti dá a sí i.
There are still Room to be a better person.
Let me say it again.
Ẹ jẹ́ n sọ eléyìí dáadáa.
There is no position you find yourself this moment.
Kò sí ipòsípò tó lè bá ara ní àkókò yìí.
There is always room for an improvement.
Àǹfààní wà á jẹ́ èèyàn gidi.
If you are doing better now, see, you can do best in 2022.
Tó bá ń ṣe dáadáa nísìn, ó sì lè ṣùjọ́ bẹ́ẹ̀ lọ.
Praise the Lord.
Hallelujah.
Tó o bá ń ṣe 10 lọ́dún yìí,
If you are doing more this year,
ìjọba ọ̀run sọ fún ẹ pé o sì lè ṣe 20 sí i.
the kingdom of God say you can do multitude.
Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 12.
Philippians 3:13.
Mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ láti inú ìgbé ayé àpọ́stù Pọ́ọ̀lù.
Kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ ná.
Ó ní kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ná.
Tàbí mo ti di pípé.
Tàbí mo ti di pípé.
Ṣùgbọ́n èmi ń lépa sọ.
Ṣùgbọ́n èmi ń lépa sí
sọ bí ọwọ́ mi yóò ti lè tẹ
èrè náà. Bí ọwọ́ mi yóò ti lè tẹ èrè náà.
Nítorí èyí tí a ti dì mí mú pẹ̀lú.
Mo ń bọ̀ Tí àpọ́stélì Pọ́ọ̀lù, ẹni tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu, tó mú ìrètí ọ̀pọ̀lọpọ̀ ìlú lọ.
He has brought greatness.
Tó bá ń sọ wípé kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ náà.
It's not as if my hands has got it right.
Wípé èmi ń làkàkà sí.
I endeavor more.
Ó ní kì í ṣe pé mo ti di pípé náà.
It's not that I am perfect.
Ó ní ṣùgbọ́n mò ń làkàkà kí n lè dé ìpele yẹn.
But I endeavor more to get to that spot.
Ohun tí àpọ́stélì Paul ń sọ fún wa ni wípé ní ìgbà gbogbo àǹfààní ṣì wà láti ṣe sí i.
What Paul was telling us there, at all times, there is room to do more.
Nínú 2021,
Year 2021,
tó bá jẹ́ pé ohun rere ńlá lọ́wọ́ gbé ọwọ́ rẹ ṣe.
If God has done something great through you, God has come to tell you tonight,
Ọlọ́run kọ sí ẹ lóru yìí pé àǹfààní ṣì wà fún ọ láti ṣe sí i.
there is still room to do more.
Tó bá jẹ́ 2021, maybe spiritual wise you are able to, o ti ṣe àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Year 2021, nípa ayé ẹ̀mí rẹ̀, you've done things.
God is calling unto you for more work in twenty twenty two.
Ọlọ́run bá ọ sọ̀rọ̀ ní àkókò yìí pé o sì níṣẹ́ láti ṣe sí ní 2022.
Ẹ bá mi ka ẹsẹ̀ 13 yẹn, verse 13.
Ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́ ná.
Ó ní ará, Ó ní èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ná.
Ṣùgbọ́n ohun kan yìí ni èmi ń ṣe.
Oh my God. Ó ní ṣùgbọ́n ohun kan yìí ni èmi ń ṣe.
Èmi gbàgbé àwọn
Ẹ máa gbọ́ ohun tó ṣe. Ó ní èmi ń gbàgbé àwọn
nǹkan ti ẹ̀yìn.
Àwọn nǹkan ti ẹ̀yìn ẹgbẹ́, àwọn achievement mi ti ẹ̀yìn yẹn.
Those things he has achieved,
Àwọn òwò tí mo ṣe tí mo jèrè ti ẹ̀yìn yẹn.
those investments that I did that I gained,
Àwọn ìgbé ayé ẹ̀mí tí mo ṣe, those spiritual exercises that you have done in 2021.
those my spiritual tí mo ṣe 2021,
Ó ní mo gbàgbé ẹ̀.
I forgot them.
Can you read on, please, ma?
Mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà ní iwájú.
Ó ní mo wá nàgà wo àwọn nǹkan tó wà ní iwájú.
And to reach those things at the front.
Imagine Apostle Paul. If he can be talking like this, how much more us?
Tí Paul bá ti lè bá a sọ̀rọ̀ báyìí, gẹ́gẹ́ bí ará.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún wa.
Let me tell us this.
Tó o bá ní ìjákulẹ̀ ní 2021,
If you encounter failure in 2021, má jókòó sínú ìjákulẹ̀ náà.
I don't want you to sit in that failure and just end your hope there.
Má sọ ìrètí nù náà.
There is room to do better in 2022.
Àǹfààní wà láti ṣe dára ní 2022.
Tó bá jẹ́ pé o lé ní 2021 o bá.
If you have pursued in 2021, you could not hold on to it.
Má jókòó sínú ìjákulẹ̀.
Do not end in that failure.
Tún un lé ní 2022, ó máa bá.
Pursue in 2022, you will grab it.
Bóyá ilẹ̀ ló rà ní 2021.
You bought a land in 2021
Ó dẹ̀ ti rò pé ó máa ṣe foundation lẹ́yìn ní twenty twenty one.
and you thought you would do the foundation in 2021 and you could not achieve the foundation.
O ò rí foundation yẹn ṣe. Ó wá káríjọ ló ń sọkún.
You began to weep.
Ohun kan tó ń sọ fún ọ ni wípé tún ṣòkòtò rẹ sọ.
What he has come to tell you is Retighten your button.
Ó ní sọ idà rẹ mọ́ ìdí rẹ.
Sharpen your button.
Alágbára jùlọ.
The powerful one.
Ìyẹn ni pé ní 2022, ó sì lè kọ́lé.
Year 2022, you can still build a home.
I want you to go before the Lord Fẹ́ ká pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Mo fẹ́ ká lọ wájú Olúwa. Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Olúwa, àwọn eré ìje tí mo sá ní 2021.
All my endeavor in 2021 that I could not hold on to it.
Tí ọwọ́ mi ò bá. Olúwa, mo tún eré náà sá ní twenty twenty two.
Lord, I reward again in 2022.
Olúwa, fi lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Olúwa, fún mi ní èrè náà.
Lord, give me that achievement.
Ó yá àdúrà.
Yes.
Orúkọ Jésù.
Of Jesus, my Father.
Olúwa, àwọn eré ìje tí mo sá ní twenty twenty one.
Lord, my I had in 2021 and I could not hold on to Lord, I run the race.
Tọwọ́ mi ò bá. Olúwa, mo tún eré náà sá. Mo gbà á.
I achieve And I achieve it.
Mo gbà á. Mo gbà á.
And I achieve it.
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 Jésù Olúwa wa.
Jesus' name, Let's pray this way.
Ká gbà bí eléyìí. Irú àwọn ilẹ̀kùn àṣeyọrí tí mo kàn ní twenty twenty one.
The door of success I knocked in 2021 that refused to open.
Èyí tó kọ̀ tí ò sí. Ẹ mọ̀ pé a ò tí wọ 2022.
You know we are not in 2022 yet.
Olúwa, mo gbàgbára láti tú ilẹ̀kùn náà.
Lord, I receive the power to relock that door.
Mo gbàgbára tó ń ṣí ilẹ̀kùn náà.
I receive power that open that door.
Ó yá, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi.
Lord, release it to me.
Ó yá, àdúrà.
Yes.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, àwọn ilẹ̀kùn àṣeyọrí.
Lord, all the doors of success that I knocked in 2021 that refuse to open up to me.
Èyí tí mo kàn ní tí ò sí fún mi. Mo gba agbára láti tú ilẹ̀kùn náà kàn.
I receive power
Mo kan ilẹ̀kùn náà. Mo gba agbára. Mo kan ilẹ̀kùn náà. Ilẹ̀kùn náà ṣí fún mi. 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 Ilẹ̀kùn náà ṣí fún mi.
The door is open up to me.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Àdúrà kẹta.
Let's pray the third prayer.
Olúwa, àwọn ìjákulẹ̀ tí mo ní ní 2021.
Every failure I encounter in 2021.
Olúwa, sọ wọ́n di ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí fún mi ní 2022.
Lord, turn them to multitude of success for me in 2022.
People have said, "Oh, you are a failure in 2021."
Àwọn èèyàn ti sọ pé èèyàn ìjákulẹ̀ ni ọ́.
Wọ́n ti ìfọ́ àwọn kan ti fojú parẹ́.
Sir, you been written off.
In fact, when they are talking about people, When they are mentioning name of people, they will just look at you and say, "Eléyìí ò sí ńbẹ̀."
Tó bá ń sọ nípa àwọn ènìyàn. Tó bá ń sọ nípa àwọn ènìyàn. They will look at you and write you off.
They have written you off in twenty twenty one.
Wọ́n ti kọ̀ ẹ́ sílẹ̀ ní twenty twenty one.
Ẹ jẹ́ sọ fún Olúwa.
Let's talk to God.
Olúwa, àwọn ibi tí wọ́n ti já mi kulẹ̀, wọ́n ti gbàgbé ní 2021.
Where have been forsaken in twenty twenty one.
Àwọn ibi tí mo ti ní ìjákulẹ̀
We have encountered failure in twenty twenty one.
ní 2022.
Yeah, 2022.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí lórí wọn.
I received multitude of success over it.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí lórí wọn.
I receive multitude of success over it.
Ó yẹ jẹ́ gbàdúrà.
Yes.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, àwọn ibi tí mo ti ní
Lord, we have encountered failure In 2021.
ní 2021. Olúwa, mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí lórí wọn.
Lord, I received multitude of success over it.
Ní 2022.
Yeah, 2022.
Olúwa, mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí lórí wọn.
Lord, I received multitude of success.
Ní 2022.
Yeah, 2022.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí lórí wọn.
I received multitude of success.
Ní 2022.
Yeah, 2022.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí lórí wọn.
I received multitude of success.
Ní 2022.
Yeah, 2022.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí.
I received multitude of success.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí.
I received multitude of success.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí.
I received multitude of success.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí.
I received multitude of success.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
If you have done exploit for God,
Tó bá ti ṣe dáadáa fún Olúwa,
2022 is another opportunity.
2022, àǹfààní wà fún wa.
In fact, I know about this ministry.
Mo mọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ yìí.
In 2021, this ministry has done a lot of exploits for God.
Ní 2021, wọ́n ṣe gidi gan fún Olúwa.
And I'm trusting God in 2022 is going to be blown.
Mo lè mọ̀ pé 2021 máa ṣe dáadáa sí i.
I want you to tell God now.
Mo fẹ́ kó sọ fún Ọlọ́run.
If you have, I don't know what mi mo rò àwọn àṣeyọrí tẹ̀ ṣe in 2021.
I don't know the success you achieve in twenty twenty one.
One of those things that kill man.
Ohun tó ń pa ènìyàn jù.
Like àwọn ohun kan tó máa ń pa ènìyàn.
One of the things that kill a man and many a times it is success.
Ní ìgbà mìíràn, ó ní àṣeyọrí. Àṣeyọrí ìgbà kan rí.
That's all success of the old.
Àṣeyọrí ó ti tẹ́ wa lọ́rùn.
We are enough with this.
God is planning level 50 for you.
Ọlọ́run fẹ́ ìpele tó jù bẹ́ẹ̀ lọ fún ọ.
You only at level 10.
Ó dẹ̀ ṣe wà ní ìpele tó kéré jù.
And you are like, "I am okay."
Mo dẹ̀ ní o ti wà okay.
And don't be like, "Ah, do more in 2022."
Ṣe sí ní twenty twenty two.
I want you to take you there. Mo fẹ́ ká gbàdúrà ibi eléyìí.
Mo fẹ́ gbé ọ dé ìpele náà. I want us to pray this way.
Agbára láti ṣe sí ní 2022.
A power to do more in twenty twenty Èmi ò mọ ohun tó ti gbọ́ mú ní twenty twenty one.
I don't know what you have achieved in twenty twenty one. Àfẹ́ni tí ò bá ti achieve anything in 2021.
Except if you not achieve anything in twenty twenty one.
Please don't pray this prayer.
Má gbàdúrà yìí.
But if you have achieved something in twenty twenty one, you need power to do more in twenty twenty two.
Ìbámu kò ti gbá nǹkan mú twenty twenty one. O nílò agbára láti ṣe sí.
Olúwa, agbára láti ṣe sí.
Power to do more.
Ní 2022.
Year 2022.
Nínú àṣeyọrí.
In success.
Agbára láti ṣe sí.
Power to do more.
Ó yẹ wọ́n wá ṣe ń jẹ.
You not change it.
Wà á sọ di machine gun.
Command the machine gun.
Mo gbà á.
I receive.
Wọnú mi.
Enter me.
Mo gbà á.
I receive.
Wọnú mi.
Enter me.
Mo gbà á.
I receive.
Wọnú mi. Ó yẹ àdúrà.
Enter me. Yes.
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, agbára láti Ní 2022.
Power to do more. 2022.
Ó yá, mo gbà á.
I receive.
Wọnú mi. Mo gbà á. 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 Wọnú mi.
I receive.
Jésù Olúwa wa.
Jesus' name.
Apostle Paul sọ ní ẹsẹ̀ 13 yẹn wípé.
Allah. Apostle Paul said in verse 13, said, "Dear brethren,
Ó ní ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́.
I have not count myself as that who has earned it."
And if you look at Apostle Paul, ordinarily he should have been saying ọwọ́ mi ti tẹ̀ ẹ́.
Tó bá wo gba Paul, Paul should have said, "I've achieved it all."
Ó ní ṣùgbọ́n èmi kò ka ara mi
But I did not count myself as thou that apprehended it.
ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́. Ìyẹn ni pé ó ti ní àwọn àṣeyọrí kan tọ́wọ́ rẹ̀ ti tẹ̀.
It means he has some success that he has achieved.
Ó ti gba ìlú Kọ̀ríńtì.
He has taken the city of Corinthians.
Ó ti gba ìlú the Philippians.
He has taken the city of Philippians.
Ó ti gba Ephesians for Christ.
He has taken Ephesians for Christ.
Olúwa wò ó pé a ti gba Kólósè.
He now thought He has taken Colossians.
Gbogbo àgbáyé sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So they are still more.
Oh my God! Mo fẹ́ràn orin bàbá mi ní Olúwa yẹn.
I love
Èmi yóò la àgbáyé já. Èmi yóò la àgbáyé já. A ó sì rí bí ọba ní. Èmi yóò sì débi tí ràn mí ò lè rí o. Èmi yóò la àgbáyé já. Lórúkọ Jésù.
Èmi yóò la àgbáyé
Ah, lórúkọ Jésù.
Èmi yóò la àgbáyé.
Èmi bí ọba ní. Èmi yóò sì débi tí ràn mí kò
lè rí o. Èmi yóò la àgbáyé já.
Ẹ jẹ́ àgbà bí ẹ jẹ́ sọ pé láti la àgbáyé já ní 2022.
Power to scale through the world year 2022.
Ó yẹ ọmọ Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi.
Lord, release it to me.
Ókè bóyá ká gbà fún wákàtí ìtúsílẹ̀ náà.
Let's pray for hour of deliverance global.
Àbí am I right? Olúwa, ibi tí wọn ò tí ì gbóhùn iṣẹ́ ìránṣẹ́
Lord, where this ministry has not been heard all over the world,
ní gbogbo àgbáyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ ẹjọ́ mọ wákàtí ìtúsílẹ̀.
Everyone hearing my voice, members of Work of Deliverance, enjoying the grace under this commission,
Ẹ̀yin tí ń jore ọ̀fẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Àwọn kan ń kú lọ́lọ́ sínú ayé tó ń wù ọ̀nà.
many are dying and going wrong.
Wọ́n ń wù ọ̀nà fún ìtúsílẹ̀.
They are seeking for deliverance.
I want you to pray this prayer for them.
Mo fẹ́ ká gbàdúrà yìí fún wọn.
Olúwa, níbi tí wákàtí ìtúsílẹ̀ ò tí ì dé ní àgbáyé.
Where our deliverance have not been heard in the world, Lord, go there.
Ẹ lọ síbẹ̀. Ó yá, lọ gba ilẹ̀ náà fún wa.
Go and announce us there.
Olúwa, gbà fún wa.
Lord, go announce us there.
Ó yá, gbà fún wa.
Lord, announce us there.
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, gbà
Lord, we pray for our deliverance.
Wákàtí ìtúsílẹ̀ gbogbo àgbáyé.
Where our deliverance have not dealt all over the world.
Olúwa, lọ síbẹ̀.
Lord, go there.
Lọ gba ilẹ̀ náà fún wa. Lọ gbà fún wa.
Lord, we claim the land.
Gbà fún wa.
Lord, we claim the land. Lord, we claim the land.
Lọ gbà fún wa.
We claim the land.
Lọ gbà fún wa.
We claim the land.
Lọ gbà fún wa.
We claim the land.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Jésù Olúwa wa. Mo sọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Jesus' name, our Lord. I speak in the name of Lord of hosts.
Ìwọ tó bá lè ṣe àmín ńlá méje
If you can say seven big amen and three fire.
àti fáyà mẹ́ta. Níbi gbogbo tí ọkàn rẹ, nínú ohun rere gbogbo tí ọkàn rẹ ń pòǹgbẹ fún.
Every good thing your heart desire.
Àwọn àṣeyọrí tó bọ́ lọ́wọ́ rẹ ní 2021.
Those success you could not achieve in 2021.
Àwọn àṣeyọrí tó tilẹ̀ ti sọ ìrètí nù lé lórí pé kò lè ṣẹ mọ́.
Those success you have lose hope that you think it will not come to pass.
Agbára tó wà kéré nínú omi.
By the power that located axe in the river, that located the axe in the river, those success, Go and achieve it.
Ó fi igi lásán wà kéré. Ó rí àwọn àṣeyọrí yìí. Ó yá, lọ gbà. Àmín, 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 àmín. Fire, fire, fire.
Fire.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ẹ jẹ́ á máa pàtẹ́wọ́ yẹn fún Jésù. Fún àwa tá a máa la àgbáyé já, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Fún àwa tí ẹ̀rí wa máa dájú ní 2022, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Fún àwa tá a máa rí tiwa ṣe nínú ọdún tó ń bọ̀ yìí, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ògo ní forúkọ Ọlọ́run lókè ọ̀run. Hallelujah.
Hallelujah.
Àkókò ẹ̀rí.
Àkókò ìṣẹ́gun.
Àkókò ẹ̀rí. Mo gbà á ní àdúrà, ẹ̀rí wa yóò dájú ní orúkọ Jésù. Mo ní ẹ̀rí wa yóò di púpọ̀ ní orúkọ Jésù. Nínú ọdún tá à ń wọ̀ lọ yìí, àtèmi àtẹ̀yin, Gbogbo ohun tí à ń lépa, Ọlọ́run yóò jọ̀ọ́ tẹ̀ wá lọ́wọ́.
Àmín Jésù.
Jésù Olúwa wa. Ní báyìí, a fẹ́ lọ ka àwọn ọ̀rọ̀ ẹ̀rí èyí tí àwọn ọmọ Ọlọ́run ti fi ránṣẹ́ látòrí afẹ́fẹ́. The first testimony. Glory be to the God, the Father, the Son, and the Holy Spirit. I thank God of the call of Pastor Tunde Bamigboye. Someone told me about this program, so I decided to be listening to it. I joined when the man of God said before 27th of November, God will do great things in our lives and we shall testify. My family has been waiting for the renewal of our work authorization. During Wakati Itusile, I've been crying to God to release it to us before the initial one expires. And God did it before 27th of November. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Hallelujah.
Amen.
God sent the work authorization on the 23rd of November. Shout hallelujah.
Hallelujah.
I'm believing God that He will give us our green card in the most easiest way in America in Jesus' name.
Amen.
Gẹ́gẹ́ bí ẹ ti gbà á ní àdúrà ní orúkọ Jésù, yóò rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
Amen.
This testimony is from Sister F, Maryland, USA. The second testimony. Calvary greetings to Daddy and Mommy Bamigboye, all the ministerial team and all Wakati Itusile family. I am an online member. I wish to share my testimony of Omi Adura. Few days ago, I had a terrible headache in the middle of the night while sleeping. I got up and grabbed my Omi Adura, which is always by my bedside. Immediately I drank the water, the headache disappeared. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù fún iṣẹ́ ìyanu yìí. Secondly, a few days after, again, when I was sleeping, I started coughing seriously and continuously for about 10 minutes. I grabbed my Omi Adura again and drank it. Few seconds later, the cough stopped and I was able to go back to sleep. Hallelujah.
Amen.
To God be the glory for the great work He is doing through this ministry. Hallelujah.
Amen.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ọba tó ń fomi àdúrà dára nínú ayé wa. Hallelujah.
Amen.
This testimony is from Mrs. A, Canada. The third testimony. Good day, sir. First of all, I return all the glory, honor, adoration, and thanks to Almighty God. Also, I pray for our Father in the Lord, Venerable Bamigboye, that the anointing upon you will never run dry in Jesus' name.
Amen.
God's mercy and grace will continue to be upon you and your family in Jesus' name.
Amen.
My testimony goes thus. During our just completed November quarterly monthly prayer, a friend of mine informed me that her father had a tumor removed from his head and he is not doing great at all in the hospital. I presented the situation before God and to the altar of Wakati Itusile Prayer Camp that before Thursday, November 25th, 2021, my friend's father will be home and not in the hospital. All he had been unable to do for himself, that he will be doing them. I remember that Venerable Tunde always called a prayer point that there will be no crying over someone close to us before the year is over. Then I started declaring that Papa Bear, that is the nickname everyone calls him, you will not die, but live to declare the goodness of the Lord in the land of the living. People of God, he was discharged from the hospital on Wednesday, November 24th, 2021.
Hallelujah.
I think this deserves a round of applause. Let's clap for Jesus. Hallelujah. He was able to eat on his own and do things for himself without any assistance from family members. It was the best Thanksgiving day for them. I return all praises to the King of Kings, to the Lord of Lords, and to God of our Father, Venerable Tunde Bamigboye. God bless you. I'm not hearing your amen.
Amen.
Strengthen you.
Amen.
And continue to show his mercy and grace upon you in Jesus' name.
Amen.
Hallelujah. This testimony is from Sister B, USA. The fourth testimony.
I was having a serious headache, body pain, and cold few days ago. I thought it was stress, so I tried to take a nap at noon. When I woke up, the headache increased and this made me so helpless. I took paracetamol, but to no avail. My sister saw me in pains. She placed a hand on my head and she prayed for me. She stood up, took Omi Adura, poured it on my head, and gave me to just drink a little. Lo and behold, the pains, headaches, and discomfort vanished immediately. Hallelujah.
Amen.
Let's clap for Jesus. Hallelujah. So the person who was so down seconds ago, shouting and praising God, I am healed. Hallelujah.
Praise God.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run tó wo arábìnrin yìí sàn fún gbogbo àwọn tó ń ṣàìsàn nínú ara wọn. Mo gbà á ní àdúrà, Ọlọ́run yóò nawọ́ ìwòsàn sínú ayé wọn ní orúkọ Jésù.
Amen.
Hallelujah. God bless you, Daddy. May the anointing on your head continue to multiply in Jesus' name.
Amen.
This testimony is from Sister T, Nigeria. The fifth testimony. Glory be to God of Wakati Ìtúsílẹ̀. I would like to give glory to Almighty for saving me. I was tested positive for COVID. I managed to join the online 3 days prayers mountain program online. And the water of the Wakati Ìtúsílẹ̀ saved me. Hallelujah.
Amen.
Although I didn't finish with the 3 days mountain prayers as I was really ill, but glory be to God, I am free from COVID. Hallelujah. Let's jam our hands for Jesus. And I am alive to give God the glory. Praise be to Ọlọ́run Wákàtí Ìtúsílẹ̀.
Hallelujah.
God will continue to bless Pastor Tunde Bamigboye and his family for us all in Jesus' name.
Amen.
Hallelujah. This testimony is from Miss A, London. The sixth testimony. Let somebody shout hallelujah.
Hallelujah.
Indeed, Ọlọ́run Wákàtí Ìtúsílẹ̀, Ọlọ́run tó confirm ni. Hallelujah.
Amen.
Calvary greetings to our daddy in the Lord, Pastor Tunde Bamigboye, Mommy, and the entire church. I've come to give God the glory concerning the request I was so worried about some 3 weeks ago because there was no solution on site at all. Number one, God gave my family a financial breakthrough at the point that all hope was already lost. This was after Daddy and the prayer team members prayed with me a couple of times and said God would do it. Of course, I believed the prophet of God, and God gave it to my family as a testimony. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah. Number two, my daughter secured a better job in a reputable company in the US to the glory of God. Hallelujah.
Amen.
Let's clap for Jesus. Number three, God helped my family to pay off debt that gave us sleepless nights. To God alone be all the glory in Jesus' name.
Amen.
I appreciate the pastorate and the entire members of the prayer room and pray that you all will never know shame or disgrace in Jesus' name.
Amen.
Thank you all so much. God bless and keep all that concerns you in Jesus' name.
Amen.
This testimony is from Anonymous in the USA. Mo gbà á ní àdúrà. Ọlọ́run yóò san gbogbo gbèsè wa ní orúkọ Jésù. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe kí ọdún yìí tó parí wọ ọdún tó ń bọ̀. Ibi tí a ti nílò kí Ọlọ́run kí ó fọwọ́ kan ayé wa tàbí kó san gbogbo gbèsè ayé wa. Mo ní Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ yóò san ní orúkọ Jésù.
Àmín Jésù.
Hallelujah.
Hallelujah.
The seventh testimony, which will be the last for tonight. Good day, people of God. My testimony is to the glory of God. Hallelujah. My name is Mommy G.O. I came to see our venerable last week, Wednesday, after the program, and he prayed on my anointing oil that I brought. Throughout Monday, I've been having pains all over my body. I couldn't turn my neck because the pain was excruciating.
Last night, I prayed and said that if the venerable was truly from God and a God sent servant, let this pain go as soon as I use this anointing oil. To the glory of God. I think you need to clap. Hallelujah. Because this person challenged the God of our father. And truly, the God of our father appeared to her.
Hallelujah.
To the glory of God and to shame the devil. I woke up this morning and the neck and all the body pains had gone. Hallelujah. Ẹ sọ pé Ọlọ́run Túndé Bámigbóyè, ó confirm. I need you to say it repeatedly. Ọlọ́run Túndé Bámigbóyè. Ó confirm. Hallelujah. Thank you, Lord, and well done to our Father in the Lord. May the anointing of God never cease in your life in Jesus' name.
Amen.
May you continually work stronger in Jesus' name.
Amen.
This testimony is from Mommy Gio, Lagos. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Fún gbogbo àwọn iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ti ń ṣe, tọ́lọ́run lo bàbá wa láti ṣe nínú ayé wa, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ọba tó yẹ ni. It deserves all the glory. It deserves all the honor and the adoration. Torí pé bá a ṣe ń pè bẹ́ẹ̀ ló ń jẹ́. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Ọlọ́run yẹn. Ọba tó dáa ni. Hallelujah. Praise the Lord.
Hallelujah.
If we want our testimonies to be read like this, kindly forward them to Pastor Tunde Bamigboye or wakatiitusile@gmail.com, wakatiitusile@gmail.com. Tí a bá fẹ́ ká ka àwọn ọ̀rọ̀ ẹ̀rí wa báyìí, ẹ jẹ́ kí a fi wọ́n ṣe àtẹ̀jíṣẹ́ sí wakatiitusile@gmail.com. And we can also listen to our father on Facebook by typing Pastor Tunde Bamigboye. A lè gbọ́ àwọn iṣẹ́ ìránṣẹ́ bàbá wa lórí Facebook nípa títẹ Pastor Tunde Bamigboye. You can also follow and subscribe on YouTube at Wakati Ìtúsílẹ̀ on YouTube, Wakati Ìtúsílẹ̀ or Pastor Tunde Bamigboye. As you do so, may the Lord bless you in Jesus' name.
Amen.
Hallelujah.
Amen.
Fún gbogbo àwọn iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì, iṣẹ́ àrà èyí tí Ọlọ́run ti ṣe nínú ayé wa àti tí ó máa ṣe lọ àti tó ti the ones he has set to do in the year 2022. Let's give God seven powerful hallelujah. Ó yá o.
Hallelujah, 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 hallelujah.
Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀. Olúwa ẹ ṣé o.
Olúwa ẹ ṣé
Ayé. Mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá bàbá o. Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wá la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ìwọ tó súre sóhun dàbí sáyé. Láyé fi róúnjẹ o. Àwọn tó ti ṣàlàyé tó ti dúpẹ́. Fúnṣẹ́ ògo ọlá rẹ̀. Bàbá bàbá. Bàbá ìwọ la ó máa sìn. Ìwọ la ó máa sìn o. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wá la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Olúwa ọ̀run òun ayé. Wọ́n ní ìyá àtọ̀pẹ́ yẹ fún. Báwo la bá ti fẹ́ ọ tó? Onígbò ọ̀rẹ́. Onígbò ọ̀rẹ́. Onígbò ọ̀rẹ́. Báwo la bá ti fẹ́ ọ tó? Onígbò ọ̀rẹ́. Ìwọ ni Ọlọ́run mi kò máa sẹ́lò. Ìwọ ni Ọlọ́run mi kò máa sẹ́lò. Ìwọ ni Ọlọ́run mi kò máa sẹ́lò mìíràn. Ìwọ ni bàbá. Ìwọ ni Ọlọ́run mi kò máa sẹ́lò. Ìwọ ni Ọlọ́run mi kò máa sẹ́lò. Ìwọ ni Ọlọ́run mi kò máa sẹ́lò mìíràn. Ìyẹ́ ọba tó fẹ́ mi. Ó yẹ ọba tó fẹ́ mi. Ìyẹ́ ọba tó fẹ́ mi. Ọba tó fẹ́ràn gbogbo wa. Ó yẹ ọba tó fẹ́ mi. Kábíyèsí rẹ̀ o. Ìyẹ́ ọba tó fẹ́ mi. Ó yẹ ọba tó fẹ́ mi. Kábíyèsí rẹ̀ o. Àfọpẹ́ f'Ọlọ́run lọ́pọ̀ àti lókun wa. Ẹni tó mú yanu nínú ẹni tàlàyé. Bàtà wa lọ́mọ wọ̀. Ó tọ́jú wa. Ó sì fẹ́ fún ìfẹ́. Ló tọ́jú wa sílẹ̀. Ilé ọba tó fẹ́ mi, kábíyèsí rẹ̀ wé. Ilé
Ọba tó fẹ́ mi. Ó yẹ ọba tó fẹ́ mi. Kábíyèsí rẹ̀ o.
Ìyá ọba tó fẹ́ mi. Ó yẹ ọba tó fẹ́ mi.
Mi yéye.
Ó pẹ́ tí mo
ti mọ̀ ó fẹ́ mi. Ó fẹ́ mi. Ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi.
Jésù nífẹ̀ẹ́ mi. Ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi.
Ó fẹ́ mi. Ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi o.
Ẹ fi ìyìn fún Olúwa
nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ìyìn fún Olúwa.
Nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Ọba tó
mú omi tuntun jáde láti inú àpáta, òun ló rán mánà látòkè ọ̀run wá. Ẹ fi ìyìn fún Olúwa. Nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Ọba tó lé ọ̀tá wá sẹ́yìn láti inú àpáta,
òun ló rán mánà látòkè ọ̀run wá. Ẹ fi ìyìn fún Olúwa. Nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó tún yí padà títí májẹ̀mú rẹ̀.
Lánàá ló ti Jésù
títí ayé. Olúwa. Nítorí tí ó ṣe, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Oya, you are lifted up.
Above other gods.
You are lifted up.
Above other gods.
I see you are lifted up.
Above other gods.
You are lifted up.
Above other gods.
Torí pé ire mi ti dé
o. Ayọ̀ mi ti dé o.
Ẹ̀tọ́ ti tẹ̀lé.
Ire mi ti dé o. Ayọ̀ mi ti dé o.
Ire mi ti dé.
Ayọ̀ mi ti dé. Àpèmọ́ra la pè tèmi níre o. Ire mi ti dé o. Ayọ̀ mi ti dé o.
Ó gbé òkúta kúrò
lẹ́nu bodè ayé mi. Ọba aláròyé ẹ̀dá. Ọlọ́run mi ò dá sákì.
Orí ògo, orí ayọ̀,
Iṣẹ́ ìyìn rẹ̀ bàbá, fún oúnjẹ ara tẹ̀lé pẹ̀lú àmúrẹ́ tó dájú.
Orí ògo, orí ayọ̀,
Nígbà tí tó dá wá sí fún iṣẹ́ ìyìn rẹ̀ bàbá, fún oúnjẹ ara tẹ̀mí pẹ̀lú àmúrẹ́ tó dájú.
Orí ògo, orí ayọ̀,
La ó fi gbé bàbá.
Orí
Orí ògo, orí ayọ̀,
la ó fi gbé bàbá ga.
Orí ògo, orí ayọ̀, la ó fi gbé bàbá ga.
Ó ṣe mí dàbí òkun.
Ó pín mi ní ìpín tí kò lọ sẹ́ni kejì. Mi ò lálẹ́ kú, èmi ni àmì àṣẹ̀dá Bàbá.
Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fún Jésù. Bíbélì kíkà wa fún ti ìṣọ́ òru ọjọ́ kejì yìí la ó rí nínú ìwé Sámúẹ́lì kínní, orí 17. Sámúẹ́lì kínní, orí 17. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25. First Samuel 17 from verse 25. First Samuel 17 from verse 25. Samuel kìíní, orí 17. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì wí pé, ẹ̀yin kò rí ọkùnrin yìí tí ó gòkè wá ìhín láti pé Ísírẹ́lì ní ìjà ló ṣe wá. Yóò sì ṣe pé ẹni tí ó bá pa ọkùnrin náà, ọba yóò sì fi ọrọ̀ púpọ̀ fún un, yóò sì fún lé ọmọ rẹ̀ obìnrin, yóò sì sọ ilé bàbá rẹ̀ di òmìnira ní Ísírẹ́lì. Dáfídì sì fún àwọn ọkùnrin tí ó dúró lé ọ̀dọ̀ rẹ̀ pé, kí ni a ó ṣe fún ọkùnrin náà tí ó bá pa Fílístínì yìí, tí ó sì mú ẹ̀gàn náà kúrò ní ara Ísírẹ́lì? Ta ni aláìkọlà Fílístínì yìí ṣe tí yóò fi máa gan ogun Ọlọ́run alààyè? Àwọn ènìyàn náà sì dá lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí pé, báyìí ni wọn ó ṣe fún ọkùnrin tí ó bá pa á. Eliabu ẹ̀gbọ́n rẹ̀ sì gbọ́ nígbà tí òun bá àwọn ọkùnrin náà sọ̀rọ̀. Eliabu sì bínú sí Dáfídì, ó sì wí pé, èé ti ṣe tí wọ́n fi sọ̀kalẹ̀ wá ìhín? Ta ni wàá fi àgùntàn díẹ̀ nílé lọ́wọ́ lé aginjù? Èmi mọ ìgbéraga rẹ àti búburú ọkàn rẹ, nítorí láti rí ogun ni ìwọ ṣe sọ̀kalẹ̀ wá. 29. Dáfídì sì dáhùn wípé, kí ni mo ṣe nísinsìnyí? Kò wá nídìí bí? Òun sì yí padà kúrò lọ́dọ̀ rẹ̀ sí ẹlòmíràn, ó sì sọ bákan náà. Àwọn ènìyàn náà sì fi èsì fún un gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣáájú. 31. Wọ́n sì gbọ́ ọ̀rọ̀ tí Dáfídì ti sọ, wọ́n sì sọ gbogbo wọn lé ojú Sọ́ọ̀lù, òun sì ránṣẹ́ pè é. Dáfídì sì fún Sọ́ọ̀lù pé, kí àyà kí ó má ṣe fo ẹnikẹ́ni nítorí rẹ̀. Ìránṣẹ́ rẹ̀ yóò lọ, yóò sì bá Fílístínì yìí jà. Sọ́ọ̀lù sì fún Dáfídì pé, ìwọ kò lè tọ̀ Fílístínì yìí lọ láti bá a jà, nítorí pé ọ̀dọ́mọdé ni ìwọ, òun sì jẹ́ jagunjagun láti ìgbà èwe rẹ̀ wá. Dáfídì sì fún Sọ́ọ̀lù pé, nígbà tí ìránṣẹ́ rẹ̀ ń ṣọ́ àgùntàn bàbá rẹ̀, kìnìún kan sì wá, àti àmọ̀tẹ́kùn kan, ó sì gbé ọ̀dọ́ àgùntàn kan láti inú agbo, mo sì jáde tọ̀ ọ́ lọ. Mo sì lù ú, mo sì gbà á kúrò lé ẹnu rẹ̀. Nígbà tí ó sì dìde sí mi, mo gbá ìrùngbọ̀n rẹ̀ mú, mo sì lù ú, mo sì pa á. 36. Ìránṣẹ́ rẹ̀ pa àti kìnìún àti àmọ̀tẹ́kùn náà. Aláìkọlà Fílístínì yìí yóò sì dàbí ọ̀kan nínú wọn, nítorí pé òun ti pe ogun Ọlọ́run alààyè níjà. Dáfídì sì wí pé, Olúwa lé ó gbà mí lọ́wọ́, tí ó gbà mí lọ́wọ́ kìnìún àti lọ́wọ́ àmọ̀tẹ́kùn, òun náà ni yóò gbà mí lọ́wọ́ Fílístínì yìí. Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé, lọ, Olúwa yóò sì pẹ̀lú rẹ. 38. Sọ́ọ̀lù sì fi gbogbo ìhámọ́ra ogun rẹ̀ wọ Dáfídì, ó sì fi ìbòrí idẹ kan bò ó lé orí, ó sì fi ẹ̀wù tí a fi irin àdàrọ pẹlẹbẹ pẹlẹbẹ ṣe wọ̀ ọ́. Dáfídì sì di idà rẹ̀ mọ́ ìhámọ́ra rẹ̀, òun sì gbìyànjú láti lọ, òun kò sáì tí ì dán wò. Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, èmi kò lè rú wọ̀nyí lọ, nítorí pé lónìí yìí àti fún ẹranko ìgbẹ́, gbogbo ayé yóò sì mọ̀ pé Olúwa Ọlọ́run wà fún Ísírẹ́lì. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ọlọ́run májẹ̀mú, a dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí i.
Covenant keeping God, we thank you once again.
Ẹ ṣé torí ẹ máa ń gbọ́ tiwa nígbà gbogbo.
We thank you because you hear us at all times.
A dúpẹ́ fún ìṣọ́ òru ọjọ́ kejì yìí.
We thank you for the second day of this vigil.
Fáwọn tẹ́ ẹ ti ń ṣe tẹ́ ẹ tún máa ṣe lẹ́ẹ̀kan sí i.
For the things you've been doing and that which you're set to do once again.
Olúwa, tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Oh Lord, accept our thanks in this prayer.
Nínú àdúrà yìí, Olúwa, fún wa ní ìṣẹ́gun.
Lord, give us victory.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o.
Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́. Mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o.
Mo gbé ọ ga o.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o.
Ọba tí kò dojú àdúrà tì mí. Ọba tí kò já mi kulẹ̀ lọ́jọ́ ogun lé. Ẹ ṣé o bàbá, ọpẹ́ mi o bí kò tilẹ̀ tó nǹkan.
Ọba tí kò lójú àdúrà tì mí. Ọba tí kò já mi kulẹ̀ lọ́jọ́ ogun lé. Ẹ ṣé o bàbá, ọpẹ́ mi o bí kò tilẹ̀ tó nǹkan.
Ọba tí kò dojú àdúrà tì mí. Ọba tí kò já mi kulẹ̀ lọ́jọ́ ogun lé. Ẹ ṣé o bàbá, ọpẹ́ mi o bí kò tilẹ̀ tó nǹkan.
Ọba tí kò lójú àdúrà tì mí.
Kò lójú tì mí rí o.
Ọba tí kò já mi kulẹ̀ lọ́jọ́ ogun lé. Ẹ ṣé o bàbá,
Ọpẹ́ mi o bí kò tilẹ̀ tó nǹkan. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
À ń gbàdúrà láti inú ìwé wòlíì Àìsáyà.
We pray from book of Prophet Isaiah.
Àìsáyà 54 verse 17.
Ìwé wòlíì Àìsáyà orí 54 ẹsẹ̀ 17.
Àìsáyà 54
Ìwé wòlíì Àìsáyà orí 54 ẹsẹ̀ 17.
verse 17. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé
The word of God restores.
Kò sí ohun ìjà tí a ṣe sí ọ
kò sí ohun ìjà tí a ṣe sí ọ
tí ó lè ṣe nǹkan
Against thee.
tí yóò lè ṣe nǹkan
àti gbogbo àwọn tí ó dìde sí ọ.
Àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ.
Ní ìdájọ́ ni ìwọ ó dá lé ẹ̀bi.
Ní ìdájọ́ ni ìwọ ó dá lé ẹ̀bi.
Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa.
Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa.
Láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá,
Láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá, ni Olúwa wí.
ni Olúwa wí.
The Lord.
À ń ṣiṣẹ́ lórí àkọlé tí mo pè ní Olúwa, jẹ́ kí ohun ìjà ọ̀tá ó ṣègbé.
We are working on what I've titled, Oh Lord, Let the weapons of the enemies be destroyed.
Jẹ́ kí ohun ìjà ọ̀tá kí ó ṣègbé.
Let the weapons of the enemies be destroyed.
Lára àwọn ogún àwọn ọmọ Ọlọ́run náà ni pé
And one of the inheritance of the children of God is
kò sí tí ọ̀tá bá ṣe sí wa tí yóò lè ṣe nǹkan.
There is no weapon formed against us that shall prosper.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa tiwa fún ìrìn àjò ọdún 2022 pé kò sí ohun ìjà tá a ṣe sí ọ tí ó lè ṣe nǹkan.
The word of God spoke concerning us here that for the journey of year 2022, No weapon that is formed against You shall prosper.
Ọ̀tá mọ̀ pé òun ti pàdánù ìrìn àjò 2021.
The enemy is aware that he has failed in the year 2021.
Ṣùgbọ́n kíyèsára o.
But you have to be very sensitive.
Ọ̀tá ò jáwọ́ o.
The enemy has not gone on sabbatical.
Ọ̀tá ò sinmi o.
The enemy has not gone to rest.
Wọ́n tún ti lọ tún agbára mú.
They have gone to reinforce.
Wọ́n tún ti lọ tún agbára kún agbára sí.
They have gone to reinforce and add more needs.
Wọ́n ti lọ dúró ní ìrìn àjò 2022.
And they have gone ahead to lay wait in the journey of the 2022.
Èmi gbàdúrà níbi tí wọ́n dúró dè ọ́ sí ní 2022 yẹn.
I pray. Wherever they have laid wait for you in 2022, before you pass through that place, physically or spiritually,
Kó o tó gbabẹ̀ kọjá nípa tara nípa tẹ̀mí ni Olúwa yóò ti finá gbabẹ̀ kọjá.
The Lord would have passed through a place with fire.
Ó ní kò sí ohun ìjà tá a ṣe sí ọ.
He says, "No weapon that is formed against thee."
Bíbélì yìí fìdí rẹ̀ múlẹ̀ pé nǹkan kan wà tá à ń pè ní ohun ìjà.
The Bible establishes the fact that there is something called weapon.
Ìyẹn lẹlòmíì á sùn lójú àlá.
And that is why some people will sleep in the dream, and some person will be oppressed.
Wọ́n á wá rìn mọ́lẹ̀. Yóò máa ranjú bò.
And the person will start trying and striving hard.
Kò ní lè sọ̀rọ̀.
The person will be able to talk.
Kò ní lè gbẹ́sẹ̀.
The person will be able to lift his leg.
Lẹ́ẹ̀kan náà, iye rẹ̀ á bá sọ.
And suddenly, the person will come back to his consciousness.
Láwa pariwo. Láwa pariwo.
The person will shout, "Jesus, I have mercy."
"Hey, Jésù. Hey, Ọlọ́run ṣàánú mi." Ohun ìjà ọ̀tá kan nìyẹn.
That is one of the weapons of the enemy.
Ẹlòmíì á dẹ̀ máa lọ lójú ọ̀nà.
And some people will be going on their way.
Afẹ́fẹ́ á dẹ̀ fẹ́ lù díẹ̀.
And they will feel just a slight breeze.
Àparọ̀ ẹsẹ̀ á dẹ̀ rọ.
And that marks the end of the use of their hands.
Ohun ìjà ọfà burúkú nìyẹn.
That is a weapon of deadly arrow.
Ẹlòmíì á dẹ̀ sùn láàárọ̀.
Some will sleep in the morning.
Nígbà tó bá máa tají lọ́sàn-án, ó ní kóun sùn kóun rẹjú díẹ̀.
And by the time they wake up in the afternoon, such person just want to take a nap.
Ládi pé ahọ́n ti lọ.
And suddenly the tongue is twisted.
Ní tí mò ń sọ ni pé ohun ìjà ọ̀tá wà
All I'm saying is that there is something called the weapon of the enemy, which is being used to wage war.
tí wọ́n fi ń jagun. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yẹn.
In the word of God we've just read,
Tẹ́ bá wo verse 45 yẹn.
if you take a look at verse 45,
Dáfídì wí fún Fílísítìnì náà pé, ìwọ mú idà
David said to the Philistine, he says, "Thou have come with the sword bow against me.
àti ọ̀kọ̀ àti àwá tọ̀ mí wá. Ṣùgbọ́n èmi ṣe kí ni o?
But I have what?
Èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun.
I come against you in the name of the Lord,
Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ ti gàn.
the God of the host of the Israelites, whom thou hast defied."
Dáfídì gan dá ohun ìjà mọ̀.
Even David recognized the weapon.
Ó rí i pé Gòláyàtì ti mú idà lọ́wọ́.
He saw how that Goliath had his weapon.
Ó mú sword, ó mú gbogbo ẹ̀, ó dì í mọ́ra.
He had sword, he had spear, he had encamped himself.
Ó tún lo bulletproof.
He even had bulletproof.
Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀tá wa ní ohun ìjà.
So also do our enemies have their weapons.
Ọmọ Ọlọ́run, arrest them before they arrest you.
Child of God. O ní láti gbé wọn ní ìgbèkùn kí wọ́n tó gbé ọ ní ìgbèkùn.
Tètè gbógun dìde sí wọn kí wọ́n tó gbógun dìde sí ọ.
You need to confront them before you are being confronted in battle.
Èmi ń gbàdúrà fún ẹni tó rí àmín ṣe.
I pray for somebody who can say,
Gbogbo ogun tó ń dúró dè ọ́ ní 2022.
Every battles waiting for you in 2022.
Ìjì Olúwa yóò gba ogun náà lọ.
The storm of the Lord shall sweep them up.
Ẹ jẹ́ lọ gbàdúrà.
Let us launch into prayers.
Bàbá gbà mí mo dé o, bàbá. Bàbá gbà mí mo dé o, bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o, bàbá mo dé.
Bàbá gbà mí mo dé o, bàbá. Bàbá gbà mí mo dé o.
Mo dé, mo dé o.
Bàbá gbà mí mo dé o.
Bàbá gbà mí mo dé o. Bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro.
Bàbá gbà mí mo dé o.
Ọwọ́ rẹ méjì méjì. Bàbá gbà mí mo dé o, bàbá. Bàbá gbà mí mo.
The name of Jesus.
Wà ní bàbá mi o.
You say, "My Father, I thank you."
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé fún ìrìn àjò ọdún 2022, ohun ìjà ọ̀tá kò ní ríṣẹ́ ṣe nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi.
Because for the journey of the year 2020, the weapon of the enemy useless in my life and my children's life.
Ó yá àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Oh Lord, I thank you.
Torí pé fún ìrìn àjò ọdún 2022, ohun ìjà ọ̀tá kò ní ríṣẹ́ ṣe nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi.
Because for the journey of 2022, weapon of the enemy have been useless in my life and my children's life.
Olúwa ó ṣé o.
Thank you, Lord.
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 Gbọ́ àdúrà.
Our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ kó gbàdúrà o.
I'd like you to pray.
Gbàdúrà kó má bàa gbàdúrà.
Pray so that you won't pray.
Ìránṣẹ́ Ọlọ́run wà láàrin wa tá a jọ wà nínú ìpàdé yẹn lọ́dún yìí, ó ti pẹ́.
We have the servant of God now who was part of that program a very long time ago.
Reverend Thomas will remember.
Baba Thomas
A wà nínú ìṣọ́ òru kan.
We're in a vigil.
A dẹ̀ ń parí ìṣọ́ òru yẹn báyìí.
And we're rounding it up.
Mo ní ẹ ṣe orí ọ̀fẹ́.
Let's just take the The grace of the Father.
Orí ọ̀fẹ́ tí bàbá. Ẹ ká hallelujah mẹ́ta.
Shout three hallelujah.
Wọ́n parí ẹlẹ́ẹ̀kẹta.
After the shout And the lady just
Lọmọbìnrin kan bá dẹ̀ ṣe. Mo kọ́kọ́ rò pé ẹ̀mí fẹ́ lò ó ni.
I thought she was about to go in the spirit.
Mo rò pé yóò fèdè fọ ni.
I thought she was going to speak in tongues.
Mo wá gbé ọwọ́ rẹ̀ lórí.
I laid my hands I saw that this one just ran out.
Mo wá rí i pé eléyìí ti ya wèrè ni. Ohun ìjà ọ̀tá ò ní bà ọ́.
The weapon of the enemies will not.
Kátó mọ tó ń ṣẹ̀ ló ti ń faṣọ ya.
She started tearing her clothes.
Reverend, you remember?
Ẹ rántí sà.
La bá gbámú.
Then we held her.
Ló bá dorí òkè.
And we took her to the mountain.
Fún ògo Ọlọ́run.
To the glory of God.
Ọmọbìnrin yẹn ti wà nílé ọkọ ń sìn, ó ti ń ṣe dáadáa.
That lady is married now and she's doing well.
Ẹ jẹ́ kánírú ọfà yẹn ò bá níbi àdúrà ni.
And even that arrow didn't locate her in the place of prayer.
Ó kọjá lọ nìyẹn.
Then she passed away.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father."
Ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀
The weapons the enemy has prepared
ní ọdún 2022 láti fi bá mi jà.
in the year 2022 To wage war against me.
Olúwa, dojú rẹ̀ kọ ọ̀tá náà.
Oh Lord, let it work against the enemy.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀ láti fi gbógun tì mí ní ọdún 2022. Olúwa, jẹ́ kó kọjú ìjà sí ọ̀tá náà. Jẹ́ kó kọjú ìjà sí ọ̀tá náà. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ bá Olúwa sọ̀rọ̀. Lákàbó ṣèkété rí ló sáńdàlẹ́. Ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀ láti fi gbógun tì mí nínú ọdún 2022. Olúwa, jẹ́ kó kọjú ìjà sí ọ̀tá náà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Gba ọwọ́ méjèèjì aládùúgbò kan mú.
Hold the two hands of somebody can pray.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Ìwọ ọ̀rẹ́
Say, "You, my friend."
Tí ò bá ti sọ̀rọ̀, fi ọwọ́ rẹ̀ lẹ̀.
That person refuses to speak up, leave the person.
Tó bá sì ń gbàdúrà bíi ti ọdún 2021, fọwọ́ ẹ̀ lẹ̀.
Person still praying as this in
Ó ti yẹ kó máa gbàdúrà bẹ́ẹ̀ tó ti wọ twenty twenty two.
The person ought to be praying as this in 2022.
Dáfídì wípé ní alẹ́, ní ọ̀sán àti ní òwúrọ̀ lèmi yóò máa kígbe.
David said at night, and afternoon, even at morning, will I cry, and thou wilt hearken unto my voice.
Ó ní ìwọ yóò sì gbóhùn mi. Ìyí tá a lọ ń ṣe ní 2022 nìyẹn.
That is what we are doing in 2022.
Àti lálẹ́, àti lọ́sàn-án, àti láàárọ̀.
Both in the night, in the afternoon, in the morning.
Ẹgbẹ́ ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó gbàdúrà fún alẹ́ kan pé ìpele tó bá rò pé wà ń ṣe, o tún sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
You heard the man of God pray for us. You can still do much more better.
A tún fẹ́ gbàdúrà sí ní twenty twenty two.
We want to pray more in 2022.
Tí ò bá ti lè sọ̀rọ̀, já ọwọ́ rẹ gbà.
If the person cannot speak up, leave the
Kígbe sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Ìwọ ọ̀rẹ́ mi o.
Out you, my friend.
Ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀
Ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀
The weapon the enemy has prepared
láti fi ja ayé rẹ lógun
to wage war against your life
ní 2022.
In the year 20,
Ó yá, kó laná sọnù.
Let it catch In the name of Jesus.
Àdúrà. Bàbá mi o. Ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀ láti fi ja ayé rẹ lógun ní 2022. Lànà, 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 lànà. Jésù Olúwa wa.
In Jesus' name we are
Very good. Ẹ tún mẹ́rin kejì tó tún lè gbàdúrà bí tẹ́ni yẹn.
Now, hold the second person who can pray like that person.
Di ọwọ́ rẹ̀ mú.
Hold the two hands.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you, my friend.
Ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀
Ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀
Every weapon the enemy has prepared
láti fi da ọ̀nà rẹ rú.
láti fi ọ̀nà rẹ
to scatter your
Ní 2022.
In the year 2022.
Mo pa á lé àṣẹ. Ó yá, lánà sọnù. Ariwo àdúrà.
In the name of my Father,
Ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Ohun ìjà tí ọ̀tá ti pèsè sílẹ̀ láti fi da ọ̀nà rẹ rú ní ọdún 2022. Ó yá, lánà, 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 lánà. Jésù Olúwa wa.
In Jesus' name.
Ó yá, mú ẹnì kẹta.
Hold the third person.
Bó ṣe gbà fẹ́nì kẹta rèé.
This is how I'm going to
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ohun ìjà tí ọ̀tá rẹ gbójúlé
Upon your enemies looking unto
láti fi jà ọ́ lógun
to wage war against you
ní 2022.
In the year 2022.
Ó yá, kó lánà sọnù. Ẹ gbàdúrà.
In the name of Jesus. My Father, my friend.
Wá.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Pariwo fáyà yàyà.
Ah, yeah.
Ní tí wọ́n ń ṣe àjẹsára ni.
What you are trying to do is to fortify yourself.
Ìrìn àjò twenty twenty two wàá kàn máa rìn bẹ́ẹ̀ tí ò lógun.
In the year 2022, you walk as though there is no battle.
Orí tó gun òtí ẹ̀ ní súnmọ́ bí tó bá wà.
No battle there comes near you.
Ẹ gba eléyìí báyìí.
Pray this one like this.
Ẹ̀dá ènìyàn tó lọ túnra agbára ogun mú.
Any personality that has gone to reinforce.
Ó ti bọ́ lọ́wọ́ wa ní 2021.
This one is free.
Sílẹ̀.
Okay, just leave this one for us.
Tó bá ti di January 2022, Á máa relax.
By January 2022. Don't worry, it will be relaxed.
Ìgbà yẹn la máa mú.
And that is what we're going to
Ayé ò ní rí ọmú.
The world will not lay hold of you.
Ẹ̀dá ènìyàn
Any personality,
alágbára òkùnkùn
any wicked power
tó lọ túnra ogun mú
that has gone to reinforce because of my case.
nítorí ọ̀rọ̀ mi. Ó lóun ó da ọ̀nà mi rú ní 2022.
That says it will scatter my way in 2022.
Áńgẹ́lì kú o.
Angel of death, Rise up.
Ó yẹ kọlù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
In the name of
Bàbá mi o. Ẹ̀dá ènìyàn alágbára òkùnkùn tó lọ túnra ogun mú nítorí ọ̀rọ̀ mi.
that has gone to reinforce because of my case.
Áńgẹ́lì kú o. Ó yá, ẹ kọlù, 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 kọlù. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà wa kù mẹ́ta.
We have three more prayers.
Sọ pé ta ló pinnu rẹ̀
Say, who has proposed
láti gbé agbára ogun jáde
to lead forth the power of warfare
àti láti gbé agbára oògùn jáde
and to bring out the powers of charm
láti fi dá ọ̀nà mi rú ní ọdún tuntun tó ń bọ̀ yìí?
In order to scatter my pathway in this year.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, ẹ lù ú bolẹ̀.
Angels of God, Right there.
Ó yá, àdúrà. Orúkọ Jésù.
In the name of
Bàbá mi o. Ta ló pinnu rẹ̀ láti gbé agbára ogun jáde?
Made up his mind
Láti gbé agbára oògùn jáde láti dá ọ̀nà mi rú ní ọdún tuntun ọdún 2022. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, ẹ lù ú bolẹ̀, Ẹlúbolẹ̀, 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 ẹlúbolẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A máa ń kọrin ìsọjí kan ní láéláé.
We used to sing this revival song.
A bá kọrin irú orin báyẹn lójú àwọn Indomie generation.
We sing it before the Indomie generation.
Wọ́n á ní irú orin wo náà ń kọ yẹn.
See what kind of song is that?
Orin tó dẹ̀ ró àwa lágbára nígbà yẹn.
That was the song that empowered.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá. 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 Àgbàdo inú ìgò ó dàwọ̀ mọ́jú fàdìyẹ. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ẹgbẹ́ sókè. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Èmi ní kò ṣe é mú o bàbá. Àgbàdo inú ìgò ó dàwọ̀ mọ́jú fàdìyẹ. Èmi ní kò ṣe é mú o bàbá. Bàbá, ṣebí ní kò ṣe é mú o bàbá mímọ́. Ṣebí ní kò ṣe é mú o bàbá. Ṣebí ní kò ṣe é mú o bàbá. Ṣebí ní kò ṣe é mú o bàbá. Àgbàdo inú ìgò ó dàwọ̀ mọ́jú fàdìyẹ. Ṣebí ní kò ṣe é mú o bàbá. Óyá óyá. Ṣebí ní kò ṣe é mú o bàbá. Ayérayé. Ṣebí ní kò ṣe é mú o bàbá. Ṣebí ní kò ṣe é mú o bàbá. Bàbá mi o. Ṣebí ní kò ṣe é mú o bàbá. Àgbàdo inú ìgò ó dàwọ̀ mọ́jú fàdìyẹ. Ṣebí ní kò ṣe é mú o bàbá. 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 Àgbàdo inú ìgò. Ó dàwọ̀ mọ́jú fàdìyẹ. Èmi ni kò ṣe é mú o bàbá. Àdúrà kan tó kù náà nìyẹn.
And that's the last prayer.
Olúwa, èmi àti ẹbí mi.
I and my family.
Èmi àti àwọn ọmọ tó fún mi.
I and the children whom you've given And my spouse included.
Àti aya mi pẹ̀lú. Ṣe wá ní kò ṣeé mú fún ọ̀tá.
Make us uncapturable In the journey of year 2020.
Ní ìrìn àjò ọdún twenty twenty two. Ẹ kígbe, ẹ gbàdúrà. Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Àti èmi. Àti aya. Àti àwọn ọmọ mi. Ṣe wá ní kò ṣeé mú fún ọ̀tá.
Make us uncapturable for the enemy.
Ní ìrìn àjò 2022. Ṣe wá ní kò ṣeé mú.
Make us
Ṣe wá ní kò ṣeé mú.
Make us
Ṣe wá ní kò ṣeé mú. Ṣe wá ní kò ṣeé mú.
Make us uncapturable.
Jésù Olúwa wa.
In Jesus' name we are Lift your water.
Gbé omi rẹ sókè. Óyá óyá.
Àwa olómi àdúrà,
Àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣòun rere. Àwa olómi àdúrà. Àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣòun rere.
Àwa olómi
Mo béèrè fún agbára rẹ sínú gbogbo omi tí àwọn ọmọ rẹ gbé dání wọ̀nyí.
I ask for your power into every water your children
Níbi gbogbo tẹ́ ẹ ti gbé omi yẹn dání.
Wherever you are holding this water,
Agbára Ọlọ́run ó yá wọnú rẹ lọ.
Let the power of God enter into
Agbára tó ń ba iṣẹ́ ọ̀tá jẹ́.
Power that destroys the works of the enemy.
Agbára tí kì í jẹ́ kí ohun ìjà ọ̀tá ó lágbára lórí ayé ènìyàn.
Power that renders the weapon of the enemies useless in the man's life.
Ó yá wọnú àwọn omi náà lọ.
Enter into the water.
Ìwọ omi di omi agbára.
Water become the water of power.
Ìwọ omi lọ ṣiṣẹ́ agbára.
This water go and do mighty works.
Agbára Ọlọ́run fún ìwòsàn lọ́gán.
Power of God for instant healing.
Àṣẹ Ọlọ́run fún ìtúsílẹ̀.
Power of God for deliverance.
Agbára tí ń dá ogun padà sórí ológun.
Power that sent battles to the
Bí àmì rẹ̀ bá pé mẹ́ta, ó yá wọnú rẹ̀ lọ.
Three powerful amen.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí hallelujah.
Shout hallelujah.
Ìṣọ́ òru wa tẹ̀síwájú ní alẹ́ yìí.
Our vigil continues tonight.
Ìwọ náà sọ fún ẹnìkan nípa ìpàdé ìṣọ́ òru yìí.
You to tell someone about this program.
Bó ti ń rí oore ọ̀fẹ́ gbà tó ń darapọ̀ mọ́ ìpàdé yìí.
As you obtain grace to be a part of this program, Ensure you get one or more, two or more people.
Wá ẹnìkan tàbí jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ káwọn náà wá jẹ nínú oore ọ̀fẹ́ tí ìwọ náà ń jẹ.
Let them become partakers of this grace you are enjoying.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ọdún 2022 tí Olúwa ti pè ní ọdún àánú tí kò lópin,
I trust God that the year 2022, which God has called the year of unending mercy, we all
gbogbo wa pátá la máa ní àṣeyọrí púpọ̀ nínú ọdún náà.
shall record so many success in that year.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
Share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
The Lord Jesus Christ, the love of God, fellowship of the Holy
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah. Pariwo fáyà yàyà.